Báyìí mo ti bá landlord yẹn náà sọ, wọ́n máa ro gbogbo bíbá yìí, everything wọ́n máa ro so that àwọn ẹ̀fọn yẹn ò ní lè máa jẹ yín púpọ̀. Ṣé nǹkan tí mo sọ yín? So ṣe rí ìyàrá tí mo fi hàn yín yẹn, ìyẹn bedroom yẹn, ẹ lè gbé bẹ́ẹ̀dì 6 by 6 sí. Ẹ mọ̀ pé torí pé jẹ́ méjì, so ẹ̀yin méjèèjì á lè sùn conveniently. Ṣé wá rí sitting room yín yẹn, tẹ bá lẹ 3D wallpaper mọ́ àbí normal wallpaper tó cheap yẹn, ṣe to understand, ó máa fine, ó máa beautify. Ṣé wá rí ibi tí landlord fi ṣe lobby yẹn, ibẹ̀ lẹ máa fi ṣe kitchen. Ẹ máa notice pé tap wà ńbẹ̀, ẹ lè ṣí. Tẹ bá gbé gbogbo àwọn àwo yín sí, tó bá yín ṣe gbogbo àwọn everything. So ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa manage ara yín, everything máa jáde dáadáa.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kúkúrú kan tí mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́, ṣe ìgbà tí a rí yín online, tí a sọ pé a fẹ́ gbalé ní online, ẹ sọ fún wa pé ilé ẹ̀ ní security, pé gate wà ń bẹ̀. Mi ò rí gate tẹ́ ń sọ.
A ó ní gate. Ẹ wo bíbá, ẹ wo bíbá. Ṣe rí ibi tí wọ́n lẹ Ṣe rí ibi tó lẹ canopy green mọ́ yìí?
Gate ni.
Ìtorí ẹ̀fọn ni, kẹ́fọn bá máa jẹ wọ́n. Ṣe tí understand? Ṣe wá rí ibi ọ̀dọ́ yẹn náà, kó má dàbí pé colour yín máa papọ̀, ó yẹ kẹ́yìn lẹ bí purple síbẹ̀, ṣó yé yín? So that everything máa work, ẹ̀fọn ò ní jẹ yín. Ṣe wá rí ìta gbangba, ṣe mọ̀ pé ìgbà tá à ń bọ̀, ìgbà tọ́kadà ń gbé yín bọ̀, ṣe mọ̀ pé security wà ń bẹ̀? So security ti wà ní alákọ̀ọ́kọ́, security ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Security wà.
Ṣe ti understand? So ẹ fọkàn yín balẹ̀, everything is as planned.
Ó ti yé wa, ó ti yé wa.
Yeah.
Ẹ jọ̀ọ́, kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan?
Aunty, ṣe rí ìgbà tí ẹ bá mi sọ̀rọ̀, mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀. My name is Show Properties.
Show Properties.
Yeah. Ẹ mọ̀, à ń ta lé, à ń fi lé rent, à ń ṣe gbogbo ẹ̀. Ṣó yé yín? Iṣẹ́ ta gbà nìyẹn.
Mr. Show Properties.
Yes, ma.
Ẹ ní kúre. Ẹ lè kúre láyéláyé. Àbí kí ni gbogbo ilé nítorí Ọlọ́run? A sọ pé à ń wá ilé. Èmi àtọ̀rẹ́ mi, ẹ rí wa bá ṣe rí. Ta neat. Young girls, ẹ fẹ́ ká máa gbé irú bíbà ẹ̀. Irú ilé yìí. Hey!
Ẹ wá, ẹ wá, ẹ wá, bọ̀dá mi, mo fẹ́ oníkan mọ́ ẹbí ṣé máa ń wo program kan báyìí, Kọ́lá Ọláoyè.
Kọ́lá Ọláwòye.
Ẹ ok, máa ń wọ̀ ẹni lẹ́kọ̀ọ́ máa ń pè ní nǹkan ń bẹ kọ́sí, nǹkan ń bẹ fún yín. Ayé ń ṣe yín, ẹ̀ fúnra. Ó lè kẹ́ ètò lọ sórí ètò yẹn, kẹ́ lọ register, kán bá yín tọwọ́ bọ̀rọ̀ yín, kán bá yín wo nǹkan tí nǹkan ti ń ṣe yín tẹ́ mọ̀. Nígbà táwọn yín online tẹ́sán yín bá fẹ́ gbalé, tẹ́sán fún wa pé ilé ní security, ilé ní gate, lélẹ́lẹ́lẹ́, tẹ́wá débi sí, tẹ́wá fi kìíní wọ̀ wá bá tẹ̀sẹ̀ táwọn èèyàn ṣe máa ṣe báyìí. Ẹ wá, ṣe ní girlfriend?
I'm a married man.
Oh, you're a married man.
Ẹ ti marry.
You don't look like one. Àti pé ìyàwó yín gangan?
Ó wà ní.
Àwa lẹ́sẹ̀ ló yẹ kó mú ọ lọ sí etí òkun, kán wá ẹṣin méjì, kan mú kan báyìí, kan mú kan báyìí, kán fún ọwọ́ wọn ní kan, kán fẹsẹ̀ wọn ní kan, kán wá ní kí yẹn sá lọ báyìí, kí yẹn sá lọ báyìí. Kéèyàn normal máa bì kó wọ irú èèyàn bíi tiyín kó lóun fẹ́ fẹ́, òun fẹ́ fẹ́ yín. Ẹ̀yin kẹ́rí àwa obìnrin báyìí kí wọ́n ní kí wọ́n máa gbé bíbáyìí.
Tó dirty.
Mi wá wọ bóbi wá wọ irú èèyàn yín báyìí tó máa decide pé irú yín ló fẹ́ fẹ́.
Ẹ̀rí bá ṣe rí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kò sí nǹkan tí mo lè ṣe láyé mi. Iṣẹ́ mi wà very important to me and I'm a family man. Mo respect ara mi gan, mi ò fara mi ṣeré. Ẹ má gbé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ dọ́dọ̀ family mi. Tẹ bá mọ̀ pé like ibẹ̀, jẹ́ kí n mú yín lọ síbòmí. Don't talk to me like that. Ẹ já lọ.
Àwọn wo? Ẹ wá sí bíbá. Ẹ wá sí bíbá.
Don't talk. Don't talk to ẹ bẹ́ẹ̀ ká bá yín sọ̀rọ̀.
Ìgbà ìgbà tá a rí yín online, tẹ sọ pé ẹ̀yin máa ń ta ilé, ẹ máa wálé, ẹ máa ṣe gbogbo.
Ẹ mú wa wá síbí
Ṣé picture ẹ send wa ni?
Ṣé lélẹ̀?
Ṣé picture ẹ send ilé tó ní gate, ẹ wá gbélé rẹ̀, ẹ ní wọ́n ní security, àwọn vigilante kọ̀ọ̀kan máa san 1,000 fún wọn. Irú wẹ̀rẹ̀ wo ni
Ṣé lélẹ̀?
Ẹ jẹ́ kí n mú yín lọ.
Ó yá, ó yá, ẹ máa lọ, ẹ máa lọ wájú.
Ẹ má fọ ara síbi wẹ̀rẹ̀ o, ó máa change ẹ̀ fún yín sìn.
Ẹ lè change ẹ̀fẹ̀ mi náà, bímọ obìnrin o. Ẹ fọkàn mo bímọ obìnrin o.
Ẹ bímọ Ẹ bímọ obìnrin lẹ mú wa wá sí bíbá.
Mo máa ń mi o. Mo ti ń bẹ̀yìn látàárọ̀, ẹ má bínú.
Ẹ wọ ejò tó lọ lọ́hùn, ẹjọ́ má jẹ́ kíkọ́ àmọ́ yín. Kò make sense na. Kí ni ti bọ́ sí kanra náà? Ẹ wo bí tá a ti rí ìbọ̀ látàárọ̀. This is the fourth house ẹ gbégbé wa wá. Ilé kẹrin ní now. Nonsense ilé now.
Ẹ má bínú. Ah, ẹ má.
Ẹ ní sùúrù. First one tẹ mú wa lọ, ìyẹn ò ní toilet. Second one kò lómi. Third one, ẹni wọ́n ti gbà á. Fourth one tẹ máa mú wa wá sí ni eléyìí tí ẹ ṣe wà manageable díẹ̀. Látàárọ̀ tá ti ń rìn kiri nínú oòrùn, ẹ bó ṣe rẹ̀ wá tó, ẹ wá tún sọ pé lè ò ní ná torí Ọlọ́run. Ha! Ṣé inú òkùnkùn la fẹ́ máa gbé ni?
Ẹjọ́ ṣáà ní cháàjì fóònù.
Báwo ni ilé ṣe máa wà tí ò ní sí electricity?
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín o. Àwọn corper ló máa ń ní sùúrù jù o. Àwọn corper ló máa ń ní sùúrù jù. Kò dẹ̀ sídìí méjì, torí pé wọ́n ń sin bàbá wọn ni, wọ́n ń silẹ̀ bàbá wọn ni. Bẹ́ẹ̀ ní sùúrù rárá náà. Ṣe ilé àkọ́kọ́ tí mo mú yín lọ, ẹ̀ ká gbà pé kò ní toilet. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ gbé ń bẹ̀ yẹn, ẹ lè máa jí ní 5 o'clock now. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, máa ṣe sínú polybag, ẹ máa sọnù now, ẹ máa sọnù.
Ẹ Bá a ṣe fine tó yìí, ká máa ju shot put.
Ẹ máa ju shot put, àwọn èèyàn tó fine jù yín lọ ń ju shot put náà.
Bó lè ṣe tí iṣẹ́ wà ókè ṣá. Ṣé bẹ́ẹ̀ ṣe ju shot put nílẹ̀ yín nìyẹn ni? Àbúrò àwọn yóò ṣe máa wà selfish báyìí torí Ọlọ́run, mo máa kọ́ńkọ́, mo máa tọ́ wẹ̀rẹ̀ wò.
Ẹ tẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ṣe rí tẹ́ẹ̀bà láìkí ilé yìí, ilé karùn-ún tí mò ń mú yín lọ, ó ní toilet, ó lómi, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá ló ní. In fact, ó ní kitchen cabinet. Customer is always right.
Fine, fine, mo ti ó dáa, fine. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé customer is always right yẹn, ọ̀nà dáa. Ẹ mọ bọ́ yẹn parí òní yẹn, customer is always right. Ẹ máa jẹ fọ́jú kan ni, wọ́n máa fọ́ yín létí ni. Ṣé tó gbé yẹn ti calm down bí? Ah, ẹ má lọ gbé yẹn wá o, ẹ má lọ gbé yẹn wá o. Ṣé ló tiẹ̀ ti ó tiẹ̀ da ibi tá bọ́rọ̀ dé? Fine, ó ti da ilé ìta ṣe tuntun àti dópin sinimá, a ò wá ilé mọ́. Ẹ kàn ra wa kó kẹ́ rọra kó owó wa fún wa, kólúkálukú kó rí tiẹ̀ lọ́tọ̀. Ilé ìta ṣe ti tó. A lọ wọ́ lórí pípé mi tó máa bá wa wálé.
Ìwọ náà Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀.
A ṣe mọ́. Pé kí ni?
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu ẹ̀. Ṣó possible?
Ní kí ni?
Ṣó possible kí n dáwó padà? Ṣé wọ́n ti gbọ́ níbi tẹ́jẹ̀ntì ti dáwó padà rí ní Nàìjíríà yìí? Mo ti sọ fún ẹ, mo ní mo níyàwó, mo lọ́mọ. Mo níyàwó, mo lọ́mọ, I'm a married man. I'm a married man. Kò possible kí n dáwó yín padà. Ẹ wọ́n bí ẹ wọ́n ẹgbẹ́ ní sọ́jọ́, ẹgbẹ́ ní sọ́jọ́.
Ó di right there, mo dúró bẹ́ẹ̀. Kí ló ń sọ? Ò ní dáwọ́ wa padà. Ò ní dá padà bí láyé social media ní 2019, ò ní dáwọ́ padà. Wọ́n máa bójú ẹ jẹ́, ìwọ gan wà ló ń ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ torí pa tí fún yín respect, torí mi Òkìkí Afọláyan tó introduce yín sí wa. Wo wà ló dáyàn mọ̀ tí a bá deal pẹ̀lú ẹ.
Irú kọ́lọ́kọ́lọ́ ẹ̀yin méjèèjì ní 419 kọ́ ni wèrè wèrè wọn ni.
Òkìkí ó yẹ kẹ́ respect.
Àwọn olóò respect tó bá ń sọ fún yẹn, ẹ máa sọ fún wa pé ẹ̀yin married man, I'm a responsible man, I'm a family man.
Ṣé tẹ rọrọ social media tẹ mú wọ yóò lágbára gan. Social media máa ń ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́fíìsì mi.
Ọ́fíìsì wèrè wo?
Ibi tí mo níyẹn náà ni, kò bá jẹ́ bí wèrè mi náà ṣáà mo ṣe ni mo ṣáà ń sanwó ẹ̀.
Fóònù wa ló ti lé ọ́fíìsì tí ò ní iná bọ́ láti fẹ́ ṣáàjì báyìí torí Ọlọ́run.
Ẹ bá ti débẹ̀, máa sọ generator fún yẹn já lọ. So tí nǹkan tá a bá dẹ̀ fẹ́ ṣe, a máa ṣe.
Ẹ wọ ẹnì ṣe tí máa ń jọ ju kọ́tọ̀ ọ̀tẹ̀.
Ó kọ́ra jù, ó kọ́ra, ó kọ́ra, ó kọ́ra, ó rí, ó dàbí Cinderella, ó kọ́ra jù.
Ẹ kọ́ sí lọ.
Adáwọ̀ yín padà, adáwọ̀ yín padà.
Àtòfara ti ṣọ́ mi, ayé mi dọ̀wọ́ rẹ̀, má jẹ́ kí n ra máyé. Àtòfara ti lọ́lọ́run. Dákúndábọ̀ má ṣe jẹ́.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan pé kémi gbé.
Ẹ̀yin ọmọ kọ́bà.
Kọ́bà.
Ẹ̀yin ọmọ kọ́bà.
Kọ́bà.
Ẹ̀yin ọmọ mọ́mì.
Mọ́mì.
Ẹ̀yin ọmọ dádì.
Dádì. Kọ́bà wa. Kọ́bà Nàìjíríà. Kọ́bà wa. Kọ́bà Nàìjíríà. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ rí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
Láwù ẹ̀rẹ̀bẹ̀
o, ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Ayé
Ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè làwúlò, ẹ ò máa yáwó fi ṣe o, láwù ẹ̀rẹ̀bẹ̀ o. Ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Ayé ẹ̀rẹ̀ o.
Láwù ẹ̀rẹ̀bẹ̀ o. Ẹ̀rẹ̀bẹ̀ láwù.
À ń gba fóònù.
Bẹ́ẹ̀ni.
Láwù ẹ̀rẹ̀bẹ̀ o.
Ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè làwúlò, ẹ ò máa yáwó fi ṣe o.
Ẹ̀yin ọmọ mi, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, erépá yín ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Erépá ò dáa, erépá àṣejù ní máa mú ní tọ̀lé o. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́, erépá náà ní ń fa kíyàn máa mọ̀wé. Ẹ mọ̀ ṣeré pa mọ́ o, ẹ mọ̀ ṣeré pa o. Àmọ́ bí yẹn bá ṣeré pa wọn bá tó kàwé rẹ̀ wọn bá ẹ̀ ẹ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀wé, kò sì ní tọ̀lé. Tẹ́ ti gbọ́ ohun tí mo bá yín sọ lẹ́nu, ṣé ẹ mú lò? Ẹ ní ṣeré pa púpọ̀ mọ́, ẹ má ìṣeré pa yóò pọ̀ mọ́ o. Tẹ́ ti gbọ́? Ẹ̀yin agùnbánirọ̀, ẹ mọ̀ nílẹ̀, ẹ pẹ̀lẹ́ o. Ayé ọ̀dà fún yín, ojú ń ṣe akọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ẹ̀ ń bá yàn jà ni àbẹ́yàn ní bá yín jà?
Bíbà pẹ̀ rínú wa.
Èyà òye làgbà wò ó, ṣé kò wá sí?
Ah, ẹ wo bàbá, ó tiẹ̀ ti rẹ̀ wá látàárọ̀ láti ń ṣe wàhálà. Àwọn caretaker ìlú yìí, wọ́n máa gba owó ribiribi lọ́wọ́ èèyàn, wọn ò dẹ̀ nílé fún yàn nílé tó fine, tó tiẹ̀ wá òkè.
Èyà, wọ́n tún ti gbèsè wọn lọ́dọ̀ yín nù o. Wọ́n ti ń ṣe nílùú Èkó nínú.
Ǹjẹ́ tí mo bá ṣe yín lóore kékeré kan, jẹ́ lè gbà? Ẹ wọlé mi, tí n bá fún yín yàrá kan ń bẹ̀, ṣẹ́ lè lò?
Ẹ pé ẹ máa fún wa ní yàrá kan nínú ilé yìí lọ́fẹ̀ẹ́ sà.
Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Bàbá máa dúpẹ́ gan ni.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹnìdí, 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 ẹnìdí. Àmọ́ ẹ wàá ṣe kinní kan fún mi, ẹ ní sùúrù díẹ̀ fún mi, ẹ lọ rè jókòó ń bẹ̀ o, kí n fi bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ tán. Ṣé ẹ ti gbọ́? Àwọn náà lẹ́lẹ̀ dá sí ọ. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ bọ̀, ṣé ẹ ti gbọ́ tí mo sọ fún yín? Ẹ mọ́ jà o, nǹkan kan tó wá sí kókó, ẹ mọ́ ṣàfọwọ́rá o, àfọwọ́rá ò dá o. Kí mo sọ fún yín? Kí ni mo sọ? Àfọwọ́rá bẹ̀rẹ̀ láti orí ká máa jẹ́ja jẹ́ nínú ọbẹ̀. Ó gbọ́, ká máa jẹ́ja jẹ́ nínú ọbẹ̀, ká bọ́ sábẹ́ ẹ̀rọ rí bàbá ẹni, ká lọ mú kọ́bọ̀, ká lọ fi ra nǹkan jẹ, olè náà pé o. Ṣé ti gbọ́? Ẹ mọ wọlé bọ̀. Ẹ wọlé, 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 wọlé.
Oh my goodness.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Ẹ̀yẹ́ mọ́ mi, ẹ wo bí tẹ́ wà yìí. Ṣé ẹ nífẹ̀ẹ́ sí bíbáyìí? Kẹ́ bá mi manage ẹ̀.
Ah, sà, ilé ìkọjá manage sà. Ẹ ṣé gan ni sà, àwọn ọmọ yín náà máa rà lánàá. Ẹ ṣé gan ni sà.
Ọmọ ó kúkú yá ṣẹ̀dá pẹ̀lú níta bá débi òrùka fún ẹ rí omi wà nù balùwẹ̀. Bí bá ti ṣe tán, ẹ wọ balùwẹ̀, bomi sára kẹrẹ jù. Ṣé ti gbọ́? Ẹ ṣé, ó dáa o.
Ẹ ṣé gan ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ṣé sà.
But babe, ṣé o rò pé yàrá tá wà yìí ó léwu díẹ̀?
Olórí èèyàn bí. Mo mọ bó ṣe wáyé tó ṣe máa ń ro nǹkan burúkú, ó léwu, ó léwu. Kí ló tún léwu ní pé a wà ní room sí? Báwo ló ṣe léwu?
Tiwa, Tiwa, hey, ilé ayé tá a wà yìí ó gbà fura o.
Babes.
Ó gbà fura, Tiwa.
This is God's favour. Favour. Ege tún kìíní kí lọ fẹ́ ṣe náà, gbogbo kọ́ ló máa rù sí ó sì ṣá ó léwu.
Bàbá, ẹ tiẹ̀ ló kọ́ọ̀pù.
Ẹ ló kọ́ bàbá, a máa dá o. Kọ́ọ̀pù pupa.
A máa dojoojúmọ́.
Àkùṣe àtàrọ̀.
Bàbá, kí ni ó tutù o.
Báwo ló ṣe wọ́n?
Ó tutù.
Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀ fún iṣẹ́ èèyàn.
Aláàbí.
Ẹ ń fojú bá mi lọ ni.
Bàbá, ọkàn nìkan kọ́, èmi fojú bá yín lọ.
Àṣẹ eré mi, mo gbára mi báyìí ní tẹ̀lé yín lẹ́yìn. Ajé bugbájẹ, èèyàn tó kọ́ ṣèwà lọ́wọ́ yẹn, alálùbárí kéèyàn ni. Kẹ́hìndé Adéyẹmí, àwọn onífíìmù yẹn ní burúkú owó lọ́wọ́.
Ẹ wọ́n lọ àwọn tíátà ò lówó rárá.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ó ń dẹmọ ni. Ta ló sọ bẹ́ẹ̀?
Bàbá, ṣẹ́tẹ̀ rí Málégun France? Ah, eyín lówó gbogbo tó kó sọ́nù tá a bá kó dé sábò tá a ta wà láàkọ́lé.
O gbọ́ tí mo sọ fún pé nọmi ń góòlù, nọmi ń góòlù, nọmi ń góòlù, sí ní mọ́jú.
Bàbá, ẹ bọ́ lónìí o, bólẹ́ ti ráwọn sípayá tẹ lò.
Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀, kó ṣe èmi, èèyàn kọ́. Ọlọ́run kó rí bẹ́ẹ̀. Irú òde báyìí ni ká máa lọ. Irú òde báyìí ni ká máa lọ. Náwó sójú.
Ẹ bàbá o.
Jẹ́ rí ẹ. Mo láì bàtà ẹsẹ̀ yìí.
Ìkejì sọnù, mo fi ní kí n mú mi sí pé oúnjẹ kó wọra wọn.
Mo nífẹ̀ẹ́ jù. Bó ṣe wá wà yìí, ara ló wá máa dá òní dáràn.
Àṣẹ, àṣẹ.
Ìyá mi lélẹ̀. Yá mi bàtà. Fẹ́ lò wá.
Bàbá, orí ò ní dìrú o. Abẹ́ rí bàtà tó wọ ojú rí Agége láti rà á. Gúúsì lẹ́yìn wọ̀ yìí, bàbá.
Kò sì ní di gúúsì òsì. Orú mú mi ni mo fẹ́ lu eléyìí.
Àyè ti gbàgbé òórùn ilé ìrùn gan.
Mo láìkó òórùn ẹ̀jọ́.
Bàbá. Ọkọlà muta ẹni bí ni ó.
Ó ti ń yé mi. Fún mi kejì.
Ìkejì náà rún un.
Àní fún mi, mo láìkó òórùn owó.
Ayé wọ́n ọmọkùnrin. Ẹni bí ni wọ́n ọmọkùnrin yìí o, ó kò bí ó bì ọ́, àdàbí tí màá ṣẹ́gun lónìí.
Náwó sójú. Bàbá. Ta ló sọ pé ọkọ ló ń jalè?
Ọkọ ló ń jalè.
Àwọn tó sọ bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n. Ọkọ láti ẹ ọ̀pọ̀ olè ni. A fẹ́ ṣe rìhásà kan lọ́lẹ̀ yìí.
Bàbá bẹ̀.
Orin kan wà lọ́kàn mi tó ń gbé mi lọ́kàn.
Mo jẹ́rìí bàbá.
But máa lu ṣẹ̀kẹ̀rẹ̀ fúnra mi. Torí òun máa fi bẹ̀rẹ̀ orin.
Bàbá, ṣẹ̀kẹ̀rẹ̀ àti jẹ́ sọmọ Ọ̀yọ́ lẹ́yìn ni.
Ẹ Ìlọrin, àwọn náà lu ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́dọ̀ wa náà.
Ah,
Ṣẹ̀kẹ̀rẹ̀ sí nílùú lọ́rìn, bàndírì nílùú lọ́rìn.
À ń lu ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ náà, kò yé wọ̀ ni.
Bàbá, ẹ
tó lè bá dòjé ijó, a máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, ó ṣe jáde. Orin náà rè é ní lọ́dún wa o. Èní lọ́dún wa o. Káwa má mọ̀ sí. Jẹ́jẹ́. Káwa má má kú léwe o. Jẹ́jẹ́.
Àwọn nǹkan mi gan ṣẹ̀kẹ̀rẹ̀ ń gbà mí.
Ta ló fi síbẹ̀? Èmi. Ta ló ń lù?
Bàbá.
Wa sùmọ́bí. Mo láìkì fìlà orí ẹ̀.
Ah, bàbá, ó rẹwà, ó rẹwà bàbá.
Já mi jẹ́ ni.
Ah, rárá bàbá, adórí ọ̀kì kò sí fẹ́yẹkẹ́yẹ.
Ìwọ́jọ́ mọ̀ ọ̀fà ni.
Mi sọmọ ọ̀fà, mo súnmọ́ lọrin náà bàbá.
Ọmọ ọ̀fà tí mo tó jẹ́ Délé Ògùn nípa ọmọ gidi ni, kò ń ṣe irú tiẹ̀. Bá mú mi lórí ẹ̀jọ́.
Jẹ́jẹ́.
Olórí ibú ni ọ́. Eléyìí ń ṣe fẹ́yẹkẹ́yẹ. Mo ti ń mọ, inú mi ti ń dùn báyìí, mo ti ń mọ gbogbo yín. Ọpẹ́ ní fọ́lọ́run. Ibi tá a bá eré ìdè, ọpẹ́ ní fọ́lọ́run. Mo ṣe freedom fún yín. Tí o bá mọ̀ mọ́ pọ́ ti nílẹ̀. Bó wọn Ìbàdàn ló ra sí.
Ìbàdàn múra sí.
Nínú nǹkan èmi bàbá yóò dẹ̀ sí ìralẹ̀. Wọ́n ti ralẹ̀ sí Ìbàdàn. Ó ti ẹ̀dá báyìí, ẹ jẹun eléré mi.
Bàbá, bàbá, àlùbáríkà yín náà ló tẹ́ bá ti dà wá nù, kò sí ta fẹ́ lọ mọ́ o.
Ẹ má jẹun.
Ẹ fẹ́ lọ pa àṣì lọ́rin nu o. Ẹ ní sórí bú o.
Ẹ ní ẹ máa jẹun. Ṣé bẹ́ẹ̀ mi mò ń kó yín káàkiri? Ẹ lọ́wọ́ ẹlòmí, ẹ lọ́wọ́ gá mi.
Àti
ṣe freedom. Wo bójú wá wà yìí. Níbo ni wọ́n ń gbé ń sìn? Ìbàdàn. Ìbàdàn kẹ̀. Àwọn lọ́dọ̀ ọ̀rẹ́ tó ti ń scott. Gbà ₦50. Gbọ́kadà ń bẹ̀ yẹn. Sọ fọ́kọ́ jẹ́ ẹlẹ́lógún ló ń tó. Wọ́n gbà.
Bàbá.
Ọ̀nà ẹ̀ jìn, Àkúrẹ́ ló ṣe ń lọ.
Bàbá, ẹ má bínú bàbá, ẹ jọ. Owó kílẹ̀ sówó iṣẹ́ wa.
Láì kele ta tó bá rí bákan náà.
Ilé fine gan, as in nice, very nice house, well structured, everything is just.
Ó rẹwà ní tòótọ́, ilé tẹ̀ ń wò ń rẹwà, ṣèbí kọ́ bá àrà fàyè wa dára tó dáa ni. Àwọn arúgbó ló ní ilé tẹ́ rí wọn, ọkọ àtìyàwó sì ni wọ́n.
Arúgbó.
Ṣé àwọn ọmọ wọn ló kọ fún wọn ni?
Ẹnu ìtàn wọn tèmi gbọ́, àwọn méjèèjì ò bímọ fúnra wọn.
Ah, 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 ah. Ah, báwo ló ṣe wá jẹ́ tán fi arúgbó ara kọ́lé tó tó yẹn?
Ẹ̀yin olóyìnbó ló sọ̀rọ̀ kan, ẹni God plans our life differently. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run ṣe ayé oníkálukú wa. Ẹlòmíì á láàárọ̀ kò ní lọ́sàn, ẹlòmíì á lọ́sàn kò ní láàárọ̀. Ni wọ́n fi sọ pé ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé. Ẹ tó bá lówó láàárọ̀, ẹlòmíì á ní lọ́sàn, ẹlòmíì á ní lálẹ́, tí wọ́n ọjọ́ alẹ́ ni.
Àmọ́ kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀ yẹn? Why?
Ẹ̀yin ọmọ mi, ṣe bẹ́ẹ̀ náà mọ̀ pé destiny can never be changed. Kò sẹ́ni tó lè yí kádàrá padà bọ́lọ́run bá ti kọ́ ó yí àtọ́farati. Ṣe wá àwọn méjèèjì tá à ń sọ̀rọ̀ nípa wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀ gẹ́. Oríṣiríṣi eré ìfẹ́ ni àwọn méjèèjì máa ń bára wọn ṣe, bíi kanjọ máa jó. Tó bá bẹ̀rẹ̀ jó tá à ń sọ yìí látàlẹ́, wọ́n máa jó títí di àfẹ̀mọ́jú ni, ní ijó aládùn tó dáa. Àmọ́ tílẹ̀ bá ti fẹ́ mọ́ gẹ́rẹ́ báyìí, làwọn méjì ó bá wọlé lọ. Gẹ́rẹ́ tán bá wọlé, wọn ò tún fojú kan ìta mọ́. Ó tún dìgbà tí òòrùn bá wọ̀, tí ọjọ́ ti rọ̀ pátápátá. Ìgbà náà làwọn méjèèjì ó tún bọ́ síta fún ìpele míì tí wọ́n ó tún ṣe. Ṣe rí ìtàn bá tún máa bẹ̀rẹ̀ níjọ́ kejì, ìyàlẹ́nu ńlá tún nínú máa jẹ́ o. Nígbà míì bàbá lè máa bá ìyá túrun, àbí kó máa bá ìyá fọṣọ, níbi tí ìfẹ́ wọn jinlẹ̀ dé. Bí bàbá ṣe máa ń ṣe fún ìyá nìyẹn, bẹ́ẹ̀ náà ni ìyá náà máa ń ṣe fún bàbá náà pẹ̀lú.
Àtọ́fara ti ṣọ́ mi, ayé mi dọ̀wọ́ rẹ, má jẹ́ kí n ra máyé. Àtọ́fara ti lọ́lọ́run, dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o. Àtọ́fara ti lọ́lọ́run, dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni.
That's interesting.
Very, very.
Àwọn young couples míì gan-an, wọn kì í play irú love báyìí o.
Àbí?
Ṣèbí ayé di òsín ni ò sí fẹ́ mọ́, ayé àtijọ́ ìfẹ́ tó jinlẹ̀ ló wà.
Kọ́lọ́run máa ṣàánú wa ni o.
Àmín o.
Kọ́lọ́run máa ṣàánú wa.
Àbíkọ́ ló máa lọ ṣàánú wa.
Àmín.
Ṣé rí ẹ̀yọ́ mọ́ mi? Ní alẹ́ ọjọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tó bani lọ́kàn jẹ́. Èyí tó jẹ́ pabambarì rẹ̀ ní ọjọ́ àlàmísì, àwọn méjèèjì Wọ́n á kó sí aṣọ pupa, wọ́n wá jókòó, wọ́n á kẹ̀yìn síra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tá à ń sọ yìí. Wọ́n á sun débi wípé àwọn méjèèjì wọ́n á máa wọ ẹkún mu. Ẹ máa rò pé bóyá wọ́n gbéṣẹ́ ẹkún sísun fún wọn ni níbi tí wọ́n máa ń sun ẹkún náà dé. Ah! Kò sẹ́ni tó máa rí wọn tẹ́rù Ọlọ́run nígbà.
Kí ló fa, kí nìdí tó ṣe máa ń ké lálẹ́, àti pé tó kọ pé wọ́n lá omijé ojú ara wọn? It's odd, like.
Kò yé mi o, torí ó yá tó fara ti jì mí lọ.
But bàbá, àbí torí pé wọn ò lọ́mọ láyé ló ń pa wọ́n lẹ́kùn ni?
Rárá o.
Bàbá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè tí ẹ bá ní bínú.
Ẹ béèrè, n ò bínú sọmọdé.
Tí ẹ bá ní pé bóyá mo kọjá yìí ni, mo ní kí n béèrè pé ìyàwó yín àti àwọn ọmọ yín ńkọ́?
Ó mà ṣe o. Kábíyèsí ọba tó fara tì bí òkè. Kò kú wèmí náà bó ṣe fayé mi dára tó hùn. Ṣé rí ọ̀rọ̀ tẹ béèrè? Èmi tẹ́ ń wò yìí, ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fẹ́, tó sì ti lọ lẹ́ẹ̀dẹ̀ mi. Àmọ́ kò sí tó lóyún àárọ̀ dalẹ́ nínú gbogbo wọn. Ṣebí léyìí ló wá jẹ́ káwọn ará àdúgbò máa rò wípé mo fa àwọn ìyàwó mi wá ayé ni, tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ wò bádùúgbò ṣe tóbi tó tẹ rí, mi ò lẹ́ni àbá sọ̀rọ̀ ńbẹ́ o. Àwọn ọmọ kékeré tẹ bá lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́ẹ̀kan gbà tẹ dé nìkan lọ̀rẹ́ mi tí mo ní ládùúgbò.
Ah, bàbá, ẹ má ké. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ti wà. Ó ṣe ń sùn náà. Ah, ìwọ ọmọ, oorun bá ẹ jẹ́ o. Ó dẹ̀ máa wá sọ pé yẹn èmi mò ń jarun pa, èmi ní kíníkan kíníkan. Àwọn èdìdè jàre, kó jẹ́ ká ṣe prayer. Tí wàá dìde, jẹ́ ká ṣe prayer. Ṣé òun pé kò sí time? Èyí ni CDS wa o. Ó dẹ̀ mọ state coordinator yẹn. Àṣẹ̀dé ni, mi ìfẹ́ wàhálà o. Tiwa. Tiwa, dá mi náà. Tiwa. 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 Hey! Tiwa, Tiwa. Hey! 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 Bàbá! Bàbá Àdìmúlà! Hey! Bàbá Àdìmúlà!
Kí ni tó ṣẹlẹ̀?
Kò sí, kò jẹ́ mi ni.
Irú ìgbèjà ìyàwó wà lélẹ̀.
Ẹ má bínú sáà. Bíi pé kí tiwa jí ni bá ṣe máa ń ṣàdúrà láràárọ̀, pé ká ṣàdúrà bẹ́ẹ̀ ni. Ká ṣàdúrà.
Àfàìmọ̀ kẹ́ ẹ máa fẹnu kọ lọ́jọ́ kan.
Tiwa ni.
Ṣèbẹ́jọ́ sùn lábẹ́ àná ni.
Bẹ́ẹ̀ni, àjọsùn ni. Ẹ kí n dẹ̀ jí ní àárọ̀ yìí pé ó yá o.
Jẹ́ ká ṣe prayer wa bá ṣe máa ń ṣe láràárọ̀ kó tó di pa lọ fún síbi ẹ̀. Kò dá mi lóhùn ni mo ti jí.
Tiwa, dìde jáde.
Ó yá.
Tiwa.
Ó yẹ ìpè kó dà mí.
Tiwa.
Kó dá yín lóhùn.
Ẹ stupid. Ẹ bàjẹ́.
Ẹ dá ẹ gbé bàbá.
Èwo ni gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù?
Kí ni?
Tiwa.
Tiwa ọ̀rẹ́ mi, Tiwa dá mi lóhùn, eré ló ń bá mi ṣe.
Ọ̀ràn rèé o.
Tiwa dá mi lóhùn. Tiwa.
Ó lè mú ṣe o. Wọ́n máa jí, àná máa jí, àná máa jí. Bàbá yìí bàbá yìí wọ́n máa jí à. Tiwa, wọ́n náà dìde jàre, wọ́n náà dìde, má bèjì kékeré.
Ẹ bá mi jí, ẹ bá mi jí, ẹ bá mi jí.
Ó máa dìde, ó ti fẹ́ dìde, ó ti fẹ́ dìde.
Ó yá, ó yá, dìde, dìde. Tiwa, ó yá, dìde, dìde.
Ó ti fẹ́ dìde ní sùúrù.
Yá lọ ṣeré, yá lọ ṣeré. Bá ṣe máa ṣe.
Àní ilẹ̀. Tiwa.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Bàbá, ṣó ti jí?
Àfàìmọ̀ ká ẹ máa kọ̀.
Ah!
Yeah.
Mo ṣoore ṣe o.
Àfàìmọ̀ ká ẹ máa kàbùkù.
Mo ṣoore ṣe o. Kí ni káwọn aládùúgbò tó wí báyìí?
Stupid.
Ǹjẹ́ mi ò wá dáràn bẹ́ẹ̀ yẹn èèyàn? Ọ̀rọ̀ rẹ̀ mo máa ti ṣoore ṣe.
Ẹ bá mi!
Tiwa!
Ẹ jí bàbá!
Tiwa! Ah, ó tán po. Níbo ni mo fẹ́ rú ọ̀ báyìí?
Aláṣàtàn ọ̀rọ̀ ni. Àfàìmọ̀ kẹ́ ẹ máa fẹnu kọ lọ́jọ́ kan.
Ẹ jọ bó wà rẹ̀? Ṣó ti jí?
Báwo lára? Ṣé kankan ò ṣe?
Ṣó ti jí?
Kí ló ṣẹlẹ̀? Dókítà, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀.
I'm sorry.
Sorry about what?
We lost her.
Ẹ ó ti kú.
Ẹ máa ní láti take her.
Gbèsè, gbèsè, dókítà, gbèsè, gbèsè, gbèsè. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kí ló sọ? Kí ni dókítà sọ?
Ó ti kú. Mo jẹ gbèsè. Orí ti di bí, orí ti di bí, orí ti di bí, orí ti di bí, orí ti di bí.
Ikú!
Ó ti kú. Ìwọ lọ́wọ́. Bàbá jẹ́ púpọ̀.
Kí ni mo fẹ́ sọ?
Ohun tó ṣe fún mi yóò dá mọ́ yìí.
Tiwa jọ dìde.
Olódùmarè, Olódùmarè.
Kí ni mo fẹ́ sọ fún mi? Kí ni mo fẹ́ sọ, bàbá?
Ọ̀sán já ọ̀run dọ̀pá.
Bàbá.
Etí òsì lórí orí dàkú lájú Olódùmarè. Àti òótọ́ la kèrègbè tó kó nǹkan mi bò dùn. Kí mo ṣe? Adókọ́lájì, kí mo ṣe? Ọ̀rọ̀ tó ṣe fún mi ọ̀dà.
Bàbá, kí ni mo fẹ́ sọ? Bàbá, ẹgbẹ́ mi, Tiwa dìde. Tiwa ti kà lọ lé, ká lọ lé.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo
Tiwa ò dá mi lù bàbá.
mo dáná, dáná, mo dáná, mo dáná.
Tèmi bá mi.
Má jẹ́ kó rí ó di bí mọ́ mi lọ́wọ́ ọmọ yìí, dídé. Dídé, má jẹ́ kó rí ó di bí. Dọ́kítọ̀, ẹ má ṣe bí bàbá.
Excuse me, kí ni mo ṣe fún yín?
Lórí ọmọ tí mo gbé wá, kí lẹ́yìn observe lára ọmọ yẹn níbo lè?
Kò sí observation kan pàtó except that she naturally give up the ghost.
Ẹ́ odindi ọ̀dọ́mọbìnrin kó fún sọlẹ̀ kó kú bẹ́yẹn láì jẹ́ kó jẹ poison, láì jẹ́ pé ó ní heart attack látọjú oorun.
Sir, ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ bí a ṣe máa palẹ̀mọ́ òkú tó wà nílẹ̀ than conversation tèmi àti yín jọ ní.
Ẹni sùn sọmọ ikú tòótọ́ ni.
Ẹ fọ́ níṣà, ṣé wọ́n máa ń fi mo dákú ṣọ́ fi máa ń ṣeré ni? Mo sọ fún yín pé yàn kú, ẹ tún béèrè lọ́mí pé ṣó kú. She's dead.
Ó ti kú.
Yes.
Ó ti kú. Ó ti dá, ó ti dá ńgbà náà. Ẹ̀wùn ìjọmọ tó máa ṣe fún mi. Ẹ ṣáà mi náà wà bẹ́ẹ̀dì kan kẹjẹ́ kí n kú síbẹ̀ kó kú di méjì.
Sir, mo feel pain yín. Mo understand pé kò easy kéèyàn lose loved ones. But ṣé rí ẹni tó kú ti kú, kò sí nǹkan tèmi àti yín lè ṣe sí. Still náà ayé máa wá bá ṣe máa palẹ̀ mọ́ òkú yìí náà ni.
Ẹ jẹ́ kọ́rọ̀ àwọn àdúgbò ṣe mọ́ mi lára. Ẹ jẹ́ kọ́rọ̀ wọn ṣe mọ́ mi lára. Yẹ̀yẹ́ dé, mi ò lè wà àdúgbò mọ́.
Ẹ máa lọ bá àwọn nurse so ẹ lè sọ àwọn procedures tó máa go through tó máa.
Àwọn ọlọ́mọ bá mi jí. Ẹ ṣe sọ̀rọ̀ rí. Ẹ ṣe sọ̀rọ̀ ni. Ẹ lè jẹ́ ló bàbá kó ti kú.
Ọ̀rẹ́, jẹ́ kí n máa lọ jàre, irọ́ ló kàn.
Kò máa ń fẹjọ́ máa dá mi dúró sí ibà Kí ló dé náà?
O lè lọ bí kọ́kọ́. O ṣe máa lọ.
Jẹ́ máa lọ. Wàhálà pọ̀ o, máa yìí. Kí ló dé?
Ok, tó bá lọ sìn, èmi nìkan á wá dá dúró bí màá máa dá gbé, màá máa dá fà, kò síyàwó, kò sí anybody.
Ẹ máa dá fà náà, kí ló dé náà? Máa dá fà náà.
Wo tó fẹ́ gbọ́. Sori, tá a bá ti jọ wọlé nsìn, má worry, màá lọ sí kitchen, màá sóúnjẹ fún ẹ fúnra mi. A dẹ̀ máa continue ẹjọ́ wa, a dẹ̀ máa jẹun, a máa fi nǹkan tútù, a máa fi tẹ̀ lọ́lẹ̀.
Àtòfaratì lọ́lọ́run, dákúndàbọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Tí nọ́mbà mọ́ mi lọ báyìí, ta ni mo fẹ́ pè?
Àtòfaratì lọ́lọ́run, dákúndàbọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Pè Láolú.
Àtẹ́wọ́ ni mo bá la, mímẹ́ ni ó kọ́ o. Ìrọ̀rùn
O ti sọ mí dọ̀mọ́ oúnjẹ nìyẹn o.
No, Ọlọ́run mọ̀ pé aláṣẹ ni mí nà. Dododo má lọ bí kankan. Fóònù mi ring yẹn, sáré gbé kọ́ mi inú.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Gbé kọlù, gbé kọlù.
Aṣọ mi lẹ̀.
Ẹ fi o lè lọ sá mọ́ mi lọ́wọ́, mi ò trust yẹ. Hello?
Hello, Láolú.
Tókẹ́ baby. Alpha. Ṣé wà?
Ó Láolú, fàwàdálẹ̀. Fàwàdálẹ̀. Ó ti ṣẹlẹ̀ o.
Ẹ́?
Láolú, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Tiwa ni o, tiwa ni.
Tiwa. Ẹ̀ kí ló ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Tiwa ti kú o, Tiwa is dead, Tiwa ti kú.
Ó kú!
Nígbà tí mo jí láàárọ̀ yìí pé ó jẹ́ ká ṣe morning devotion as usual. Bí Tiwa ò ṣe dá mi lóhùn nìyẹn o, Tiwa ò dá mi lóhùn. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, Tiwa ò dá mi lóhùn.
Yeah!
Ta ló kú? Kí ló ṣẹlẹ̀?
Ah!
Hello?
Hello? Hello? Hello, Laolu?
Ta ló kú? Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ sọ̀rọ̀, ta ló kú?
Are you there? Ta ni mo fẹ́ pè?
Tiwa, Tiwa àfẹ́sọ́nà mi ló kú yìí. Yé!
Ó máa ní sùúrù ni ọ̀rẹ́, ní sùúrù.
Ah, mi ò lè ṣe sùúrù. Mi ò lè ṣe sùúrù. Ìyàwó àfẹ́sọ́nà mi ló kú yìí. Ah, mi lè gbélé ayé láìsí Tiwa.
Kò dáa báyìí, Ọlọ́run, Ọlọ́run kò dáa.
Kí ni kò dáa?
Mo.
Ìyá tẹ. Ó máa fún ẹ this time. Lọ́ba, lọ́ba. Lọ́ba, ó máa fún ẹ.
Sókè náà. Oya jọ, oya pẹ̀lẹ́.
Oya, oya.
Ṣé ipò tó mọ kó tún ti mú drink mi drink tẹ pé ọ̀ọ́
Jẹ́ mu díẹ̀, jẹ́ mu díẹ̀ ń bẹ̀. Oya wá gbà.
Fún ní nǹkan ẹ̀ jáde. Ìwọ náà fún nǹkan ẹ̀.
Wọ́n máa ṣe báyìí náà.
Ṣé nítorí drink náà ló fẹ́ máa
Fún
Wọ́n máa ṣe báyìí mọ́ pé mi ò
sọ?
ní drink yẹn.
ní. Ṣé o?
Tó bọ́ ṣe rí.
Oríṣiríṣi òṣì àti ra.
Àwọn aláìníṣẹ́.
Wèrè màlá ń lè.
Shame on you.
Lanu, lanu. Orí yín burú.
Kí ló ṣàwọn eléyìí?
Yàrá ni.
Leave because mo kọ́ bá mi.
Come in, the door is open. Babe, ó sọ fún mi pé ó ń bọ̀ náà.
Níbo ló fi fóònù sí? I've been calling your number. Oh, pick call ẹ̀ now.
Oh, ah, silence ni fóònù mi wà. Oh. Whoa.
Whoa.
Oh, I'm so sorry. Mo kàn ní láti fi sí, mo kàn ní láti mute ẹ ní jàre because assignment tí mo ń ṣe yìí, I'm not double up pẹ̀lú assignment tó wà lọ́wọ́ mi. It's giving me a lot of problem.
Is it that hard? Can I help you?
Ṣé o mọ̀ pé
I think I. Wait, wait, Jonah.
Oh, I think I should have an idea.
You wanna try?
But mo sure mo kàn máa try ni o, kàn má lọ máa sọ pé.
Yàwó miracle tó fẹ́ perform. Let us see the miracle.
Ibo ni?
Òun nìyẹn ní. Yeah, there, right there.
Okay. Maybe.
Okay.
No, I think just uh-uh.
Really?
Ó ti ń distract me.
No. Èmi wò pé on a normal this like this should this everyone go.
Yìí, uh-uh. Mo ti ń lose focus. Mo kí ní yẹn máa ń tí kọ̀ ní.
Lẹ́nu sínsìn.
Stop. What exactly is happening?
Nothing.
Ó sọ pé kí n help ẹ, jẹ́ kí n help ẹ.
This assignment, go on.
So,
Okay, hold that for more inspiration. Seriously, I'm serious. Try it again.
Mo ti blank. Jesus, Jesus, Jesus.
Are you there?
Ah, God.
Okay, ọmọ nǹkan. That assignment if you flow, you go flow.
Oh, kí ló máa ṣe flow?
Ṣe lè ṣàmìjẹ. Ṣàmìjẹ, ṣàmìjẹ. Fún mi kìsìn. Wàá rí pé mo máa get nǹkan.
Ó yẹ ká lọ lé.
Èmi súnmọ́.
Ah, ṣúgà fún mi. Kí ló ṣẹlẹ̀?
A ti ní problem.
Kí ló dé náà? Kí ni yóò gọ̀?
Kí ló wá dojú tì ní táyà ò lè lè báyìí? Táyà yìí tún ti lọlẹ̀ náà.
Ah, Ọlọ́run. Àbúrò àgbàkò táyà wà lélẹ̀ nítorí Ọlọ́run.
Wo ẹ ń sáré pé fọgá tó wà ní the other street.
Wá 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 wá.
Kí ló ṣẹlẹ̀? Kí n lọ pé fọgá kó sáré bá wa tú.
Èwo ni ti fọgánsì?
Ṣáwọn fọgá kọ́ ló máa yọ tán máa ṣe ni.
Now, let's take it from this side. Táyà yìí ó flat lánàá. Owó ló lọ fi pé fọgá tá a fi tú. Now, ó tún flat again. You should try to think about the fact that there is something tó wà nípa táyà yìí tó yẹ kó máa máa flat. 'Cause táyà kan lè máa jò bẹ́ẹ̀ just like that.
Ẹ ṣe báwọn tó máa wò tó máa mọ nǹkan tó fà á náà la fẹ́ lọ pè. Ṣé fọ́gá ni wọ́n ni? Àbí iṣẹ́ tiẹ̀ ni?
Jọ torí Ọlọ́run, sórí náà fi ń tú táyà ni. Àwọn ò lọ́wọ́ tán fi ń tú.
Ẹ tó bá fi kí ni àǹfààní pé o tu o fẹ́ wò ó?
Bóyá ó gbèsè ọ̀ probably nǹkan kan wà tí.
So ká tún sìn fúnra wa ká wò àbí?
Gbàgbọ́ fún ìdánimọ̀.
Ṣé ká tú ká wò ni?
Ìnà ọ̀gbẹ́ni gbéjà kù wá tí máa ń rojọ́ ju jẹ́ ká find out nǹkan tó ń ṣe táyà tó fi ń jò. Ah, every time vulcanizer, vulcanizer, kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé wọn kò tí ń ṣe kinní lemọ́lemọ́?
Kí ló ń ṣe lemọ́lemọ́?
Tí nǹkan bá ṣe àti yìí tó kùn àti yìí tó kùn ẹ̀ wá fẹ́ lọ máa tú fún ẹ̀ wá lọ máa tójú bọ̀ nǹkan tí yóò kùn ẹ̀ wá sáà máa wádìí òfin tó tó.
Tèmi ni pé ká máa wá ìdí nǹkan dájú, ká di òtítọ́ mú. Ìwé mímọ́ gan sọ ẹ máa wádìí òtítọ́ àbí bàbá yẹn sọ gbé jáàkì wá ká wá kì í ṣe tí mọ́tò bá takú sí aginjù bó máa wá vulcanizer kiri.
Ẹni tí wọ́n ó pàjẹ́ Èdùmàrè.
Àní jẹ́ táyà.
Ìrìn àjò ni mo wà yìí o, jẹ́ńkéré kò délé o, má má jẹ́ ń tàjò gbé sájò, mú mi délé, bóyá máa ṣọ́ mi, àtòfara ti ṣọ́ mi, ayé mi dọ̀wọ́.
Olú, ah. Don't slow now, disturb me now. Ah, nǹkan tí mo like máa wá sí mi o.
I'm sorry.
Wọ́n á tún tó màmá lọ lé wa o.
No.
Kò sẹ́ni lè bọ́ lọ́rùn àgbélébú ẹni kò má ṣe é sá fún bẹ́ẹ̀ àgbélébú rẹ̀ ó wúwo bí òwúwo.
Ah ah. No, no, no. What is this now?
You're doing this thing deliberately. Now, I know you're doing this. Stop it, Joe! Stop it! Stop! Stop! What am I doing now? What am I doing now? Man, baby, I'm Joe. Why? Joe. Stop it now. Stop. Stop! Stop anything. Stop now. Stop.
Open the eyes of my heart. I want to see you. I want to see you. Hey, see you highly lifted up. Hey, shining the light of your glory. Pour down your blessings on us.
Hold it, hold it. Kò tí ń jẹ́ kó ohùn ẹ̀ máa high ju tiẹ̀ lọ. So you need to raise yours a bit high.
Okay.
And then you will now flow in. So let's start
So we can rap like, you ready?
Yeah, go.
See you highly lifted up, shining the light of your glory. Pour down your blessings on us as we sing, holy, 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 holy. I want to see you.
I don't you have to hug yourself.
No.
Sing another one.
Okay.
Sing another one.
Let's go.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ṣàlàyé fún mi sìn, ó ṣe wá yé mi lóòótọ́ ni. But ó máa mọ́kàn náà ni. Mo ní láti mọ́kàn ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó máa mọ́kàn ni.
Dúró. Bíbí atófaratì lọ́pọ̀lọ́.
Bẹ́ẹ̀ ni, atófaratì lọ́lúwa.
Ẹ kí ló dé tèmi farati tó já mi kulẹ̀?
Ọ̀rẹ́, má lọ sí gbogbo bẹ́ẹ̀.
Ó já mi kulẹ̀, ó já mi sí polo náà.
Ọlọ́run ò ń jáyàn kulẹ̀ o. Má ti torí nǹkan tó ṣẹlẹ̀ kó tún gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ah!
Ó máa mọ́kàn ni. Ó mọ nǹkan tí mi máa advice ká ṣe. Mú fóònù jẹ́ ká pe lady tó kẹ́yìn ká béèrè pé kí ibo gangan ló wà ká lọ bá wọn bẹ̀.
Fọlákẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ìtì báwo?
Fọlákẹ́, mi like orí ọwọ́ tó mú alẹ́ lọ́jọ́ mẹ́ta yìí o. Kí ló dé tó jẹ́ wípé tí bá ń sọ fún ẹ kó wá sọ́dọ̀ mi, wàá máa give different kind of excuses. Tèmi náà bá dé wá síbí báyìí, wàá máa ní pé ká máa jókòó sí sitting room.
Ẹ níbo la fẹ́ jókòó sí? Ṣo fẹ́ tẹ̀lé mi lọ kitchen ni? Ìyá kí ló pè?
Yàrá ẹ̀.
Aláwàdà ni. Ṣé o máa ń jókòó sínú yàrá ni? Nígbà tí wọ́n fẹ́ lọ sùn. Ṣé o máa ń jókòó sínú yàrá ni? Ẹ́ òun tí ẹ serious. Aláwàdà burúkú. Hello darling, báwo ni? Hello Tókẹ́. Báwo ni àbúrò? Tiwa. Kí ló ṣe Tiwa? Mo gbé o! Tí wọ́n ti kú. Hello. Hello. Ó ti kọ́ wọ́n lọ́wọ́.
Ta ló jẹ́ Tiwa?
Mo dé kí ló fún ọmọ ìmọ̀ ní kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ó ní dandan òun fẹ́ lọ sí ìlú bàbá òun. Ìlú wo ló ń sìn torí ọlọ́wọ́ ọmọ Tiwa ni. Ọmọ Tiwa ọ̀rẹ́ Tókẹ́, Tókẹ́ àbúrò mi.
Kí ló ń sọ pé ó ṣe?
Ṣé níbi tó máa ń lọ yẹn wọn kì í tọ́jú wọn dáadáa. Tó bá sick wọn ní tètè gbé wọn lọ sí hospital, wọn kì í rí tọ́jú, oúnjẹ wọn gan kì í dáa tó. Wọ́n yóò lọ fún wọn lówó ìlú náà fún wọn tó fẹ́ para wọn lé lórí báyìí. Tó ló múlẹ̀ sọ fún ọmọ. Tókẹ́ ló máa pa mí lọ.
Darling, sórí kan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn, ó ti yẹn sìn. Tiwa or Savage kò sí èyí tó kàn mí nínú ẹ̀. Eléyìí tó bá mi gangan òun ni pípé àwòká wọnú bedroom lọ.
Lọ ṣe kí ni?
Ká wọnú bedroom lọ, of course.
Èèyàn burúkú ni ẹ́, aláìdáni òde lẹ́mìí Ọlọ́run, àgbáyà ní ẹ̀wọ̀n ọmọkùnrin yìí. Ká tún wọnú bedroom tuntun pé nìkan kú sí ìsìn. Òde bẹ̀rù Ọlọ́run. Wọ́n dẹ̀ tẹ̀lé mi lọ́nú bedroom. Tábà wọ́n bẹ̀ ṣe máa lè ṣe nǹkan, ṣọ́ fi ṣe yín ni ẹ̀yin ọkùnrin, wọ́n fi ṣe yín ni. Ẹ́ ah.
Ẹ kú jókòó, àǹtí. Ẹ ṣé gan, ẹ kú jókòó.
Ẹ bá mi ṣe dáadáa o.
Ṣé ẹ trust mi ni? Ó yẹ kẹ́ ẹ trust mi náà. Kò ṣáà ń ṣe nílẹ̀ ṣe ń wá bí.
Àbí?
Ó yẹ kẹ́ ẹ lè trust mi dáadáa.
Ẹ kú ọ̀lẹ́ o, Sister Níkẹ́.
Sister Ṣadé, ojú yín lélẹ́yìí, ẹ kújọ́ mẹ́ta, báwo ni?
Ọjọ́ kan pẹ̀lú ẹbí ń kọ́, ará ń kọ́.
Ẹ wo, aláṣà ni gbogbo wa wà jàre, àwọn ti
Sister Níkẹ́, ojú yín lónà, kí lẹ̀ ń lò?
ojú tí ń gan ní fact, mo tiẹ̀ láìkí irun yín.
Ẹ wo eléyìí yà wá nípa lóbi.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ṣé kò sí tí mo rí yín, Sister Ṣadé?
Ẹ ṣáà máa. Ẹ mo ń jáde ni, mo kàn ní kí n yà kí yín náà ni.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹhẹ́n. Ah, ẹ dẹ̀ kú ti bàbá Àdìmúlà.
Bàbá Àdìmúlà. Kí ló ṣe wọ́n?
Ẹ máa sọ fún mi pé ẹ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nílé bàbá Àdìmúlà.
Mi ò gbọ́ nǹkan kan, kí ló ṣẹlẹ̀?
Àdúgbò yìí kọ́ lẹ wà ni.
Àdúgbò ni mo wà, mo pé mi ò ráyè gbogbo ilé. Tí wọ́n ti wà ní ṣọ́ọ̀bù mi, mi ò ráyè.
Ok o. Ṣé bí bàbá Àdìmúlà ń sìn? Wọn ò lọ ọmọ kékeré mọ́ o, àwọn àgbà báyìí báyìí ló ń lò ń sìn, ló fi ń ṣòwò. Báwo? Ọ ẹ dẹ̀ ń ṣe bíi pé ẹ mọ ẹ current àtọ̀. Ṣebí lánàá náà ní bàbá Àdìmúlà gba àgùnbánirọ̀ méjì. Kí lè ní ìtò mọ nìkan fò ṣánlẹ̀ ní okú.
Ẹ́ àgùnbánirọ̀. Nígbà wo, báwo ló yẹ ṣẹlẹ̀?
Mi ò mọ̀.
Báwo ló yẹ ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbo ló kú wá wà báyìí?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe yín náà? Ṣé mo ṣe mistake máa fi ní information ni? Ẹ dẹ̀ ń bí mi pé bolo òkú wà.
Wá béèrè.
Ṣé mi mo pa òkú ni? Tẹ́ bá dẹ̀ fẹ́ gbọ́ information, fẹ́ mọ ibi tó kú wà, ẹ lọ lé bàbá Àdìmúlà. Ẹ̀yin máa múyàn dé station o. Ṣé mo ṣoore dáràn báyìí?
Ó béèrè ní, ṣé bẹ́ẹ̀ lẹ wá fún mi ní news? Mo dẹ̀ expect kẹ́ fún mi ní full details. Ẹ̀yin lẹ sọ yín pò kúkú, ẹni ó gba kọ́pà sílé, kọ́pà dẹ̀ kú sílé wọn mọ́jú. Mo dẹ̀ expect kẹ́ ṣàlàyé bóyá ṣe àti ibi tó kú wà fúnra lára ẹ̀. Ẹ̀yin èèyàn gan-an.
Ó ṣẹ̀bi yín. Ẹ wá, tẹ́ bá ti rí mi ń bí lọ́la, ẹ fi àdá kẹ́ fi gé ẹsẹ̀ mi. Tó bá níbẹ̀, ẹ má kí mi mọ́, ẹ má.
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín?
So ẹ mọ̀ mi, àdúgbò wo lẹ̀yin wà? Àdúgbò yìí, ẹ ẹ̀dẹ̀ mọ Ṣadé tí ò kọ̀ mọ́. Ẹ fọ́ ni o. Mo fẹ́ post ẹ̀ sórí Instagram. So màá wá tag ẹ̀ pé àti Ṣadé.
Ẹ lè ṣorí burúkú, àǹtí, ẹ bá mi post ẹ̀.
Àti Ṣadé information. Ṣé ẹ fẹ́ sórí ibú? Wọ́n ṣépè fún yín, àbáyé gbogbo yín fẹ́ bàjẹ́. Kí ni gbogbo òṣùwọ̀n yẹn ná? Ẹ ya wèrè ni.
No.
Ẹ wọ́n kó sí lọ jàre.
Ẹ má.
Ẹ wò tí máa fi báyìí tí máa fi gbá ojú yẹn, ẹ máa fọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ má bínú.
Ẹ̀yin wá dáradára yìí.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó sí ṣọ́ọ̀bù mi tí ó pa àwọn bá mi. Ó lóun fẹ́ wá fún mi nírò. Ikọ́ tí mo lè expect ni pé kó o fún mi ní food details. Ó dé bíbá ń sìn. Ó sọ à, ó sọ à.
Ọ̀rẹ́ mi, tí bá sọ fún ẹ wípé ọ̀rọ̀ Fọlákẹ́mi ti wá yé mi mọ́ lọ́wọ́ mi. For the past one week now, Fọlákẹ́mi ò tí dé ọ̀dọ̀ mi. Tí bá dẹ̀ ń pe Fọlákẹ́mi, ó máa give different kind of excuses. Ìgbà míì tí bá lọ sílé wọn, Fọlákẹ́mi máa wọ́n máa gbé ní jókòó sí sitting room wọn wípé kájọ máa sọ̀rọ̀ ńbẹ̀. Kò tí ẹ fẹ́ kan sọ wípé ká lọ sínú bedroom or anything.
Wow.
Báwo, èmi ti ń rò kankan o, èmi ń rò kankan o, kó má dàbẹ́ ni pé báyìí kankan ń ṣẹlẹ̀ níbì kan o.
Dúró, kí ló rò? Dá mi lóhùn. Wọ́n ti ń gbéṣẹ́ mọ́ ẹ lára, obìnrin ni nà. Ó sọ pé wọ́n ti máa gbé Benz kọ́mọ ẹ mọ́lé.
Ẹ wo, tó bá jẹ́ tó ní ọ̀rọ̀ mọ́tò yẹn ni. Fọlákẹ́mi tí mò ń sọ̀rọ̀ nípa èyí kò kí ń ṣe ọmọ àtàpátá dìde, ọmọ olówó ni.
Òye ni ọmọ olówó ni. Obìnrin ni. Nǹkan ohun tó wọn ojú kòkòrò ni. Wọ́n á ní láti máa ṣọ́. Mo ń ja ẹ̀sìn, mo ń ja ẹ̀tọ́, máa ṣọ́, máa ṣọ́. Ó ti yẹ. Ṣíkè náà. Àfarabalẹ̀ o.
Má sọ fún mi pé mi ló káṣọ wá fún un.
Ìwọ ni ò dẹ̀ jọ.
Ah ah, tó kẹ̀. Ó ṣeré.
Ṣé bí mo sọ fún ẹ pé ó rẹ̀ mí náà?
Ó rẹ̀ ẹ́, so ó lè rẹ̀ ẹ́ ń sìn. Àná tó ń jó, tó ń ṣe, tó ń ju bèbè, tó ń ju bèbè, tó ń forí jó, tó ń fọrùn jó. Ṣé mo sọ fún ẹ? Ó wá rẹ̀ ń sìn, ó rẹ̀ èmi náà, mo ń rọ́jú ni.
Tiwa, Tiwa. So kí n pa health mi, kò dáa o, kò dáa o.
Mo yẹ mama tí wọn kí n mọ ẹ tì mí, wọ́n máa fi emotions máa fi blackmail èèyàn. Ó kẹ́ ẹ̀ ń pa health rẹ̀ nígbà tó ń tó ń tó.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ.
Ṣé mo ti ní kó wá kó sílẹ̀?
Ó yá, màá ṣe favourite ẹ̀ fún ẹ. Indomie àtẹ̀yìn.
Mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ló máa mọ́rọ̀ ló ti mọ weak point mi. Bọ́sà ti fẹ́ sí.
I got you.
Ẹyin méjì ni kò tí fún mi o. Ṣé o kò fún mi kókó jẹ́ ẹyin méjì lọ́jọ́ yẹn tó kálùbọ́sà tó sọ pé ẹyin méjì tó pẹ́ ọ̀kan ló.
Ah, it's okay, kúrọ̀lẹ́.
Ọkọ rẹ̀.
Iṣẹ́. It's okay. Jẹ́ ìwọ ni mo wá rí.
Èmi fún kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Ah, hey. So ìwọ bọ̀bọ̀ yìí, ó ṣì wà lórí case mi. Ṣé dandan ni mo ní kó má wá mi wá mọ́? Wọ́n mi tiẹ̀ ní time tiẹ̀. Sweetheart, thank you, I'm coming back.
Ẹyin méjì, ẹyin méjì, ẹyin méjì, tó kẹ́ ẹyin méjì.
Tiwa, kú iṣẹ́. Ó lè bá ń bọ́ rẹ̀ sọ̀rọ̀. Ó ti tó ní ijọ́ 3 tí mo ti ń bá òun sọ̀rọ̀ kan. Mo mọ̀ pọ̀ rẹ̀ ẹ̀ ní ẹ, á gbọ́ sí ẹ lẹ́nu. Ó lè bá ń bá sọ̀rọ̀.
Ó tiẹ̀ máa ń dùn mí àwọn táyì tí màá ti fẹ́ sọ̀rọ̀ làwọn èèyàn máa ń jẹ́ kí n fọ́ọ̀sì ara mi sọ̀rọ̀. Ẹ mọ Bọ̀dá Yẹmí. Bọ̀dá Yẹmí tó ń gbé ní opposite street kan báyìí, ní ẹgbẹ́ ilé upstairs white kan báyìí, tó ń lówó báyìí, tó ń lo Benz tó fine kan báyìí. Mo mọ̀ pé everybody ló mọ̀ pé bọ̀dá yẹn wọ́n wà òkè, wọ́n ní láárí, wọ́n ní làákàyè, ọ̀yàn gidi ni wọ́n. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ bí opposite wọn báyìí. Ó yẹ kẹ́ máa fi làákàyè ṣe nǹkan. Tí yóò bá tiẹ̀ ní nǹkan á wà. Tẹ́ ẹ̀ bá ní làákàyè ẹ̀ wà síwájú. Aṣáájú àwọn tó ní làákàyè tẹ́lẹ̀ bá rìn, tẹ́yìn náà máa kọ́gbọ́n lára wọn. Èèyàn ní ẹ fi mí sílẹ̀. A máa sọ yóò ń bọ́ fajú sọ fún yín, fọlá sọ fún yín pé kẹ́ gbó ẹ ní kékiní. Ẹ tún ní ìdúró bí kẹ́ máa wò mí, ẹ tún ọkọ mi ò tún ní sọ fún yín pé ó yẹ kẹ́ máa lọ ni. A máa tún sọ fún yín pé ẹ máa lọ.
Ìgbéraga nǹkan kan ló máa fa ayé ẹ jẹ́.
Ìgbéraga wo? Ìwọ ńkọ́? Ṣé ìwọ ò ní gbéraga? Ṣé mi mo ní gbéraga bí ìwọ? Ní ìwọ olòṣì abo ajábìnrin òṣì lẹ́sẹ̀.
Ọ̀ọ́ bí ó ń dún ẹni, ó ń dún ẹni ìgbà tó ti rọ́kùnrin kankan kọnu sí ẹ.
Èmi ò rọ́kùnrin kọnu sí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí mi ti fẹ́ máa bá yín ṣe òṣì àti ìranù tẹ́ ń ṣe kiri.
Ọ̀
Eléyìí ò mọ̀ mí o. Wo ṣé o rí, má súnmọ́ mi, má yẹ kí n fọwọ́ kàn ẹ́ o. Ṣé o mọ̀ pé follow come body? O ti change ẹ̀, o ti mú gbogbo ara ẹ̀, o ti bó pátápátá. Fake body ní gbogbo eléyìí tí n bá fi ọwọ́ kàn ẹ́, gbogbo ẹ̀ ló máa lé. Ṣọ́ ara ẹ̀ o, kò sún sẹ́yìn fún mi láàárọ̀ yìí.
ṣọ̀rọ́kùnrin ra Gucci snake fún ẹni, ṣọ̀rọ́kùnrin ra Christian Louboutin fún ẹ, ṣọ̀rọ́kùnrin ra woman hair fún ẹ.
Ìwọ ọmọ yìí, sún sẹ́yìn fún mi.
Kí ni? Kí ló fẹ́ ṣe?
Sún sẹ́yìn fún mi torí gbogbo skin ẹ̀ lè.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Tí n bá mú ẹ.
Àwọn lè ṣe kọ́kọ́. Onílára ni ẹ, onílára ni ẹ, onílára ni ẹ, onílára ni ẹ.
Ṣé ọ̀rẹ́ mi? Onílára. Aṣẹ́wó ni ẹ́, olòṣì gbọ̀kọ̀ láyé ṣe mọ́.
Láyé mi láṣẹ́wó, láyé ẹ mo sọ, pé mi lọ, pé mi lọ ṣe àní láyé ẹ, láyé ẹ panu ló fẹ́ yìí.
Aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Èmi gbọ́ lẹ́yìn náà àbí
Wọ́n ní ẹ pa, wọ́n ní ẹ pa.
It's okay, it's okay, it's okay, it's okay.
lẹ́yìn. Wọ́n fẹ́ ní ìdí pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀.
Máa dín pẹ̀lú ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi?
It's okay now, stop it now. Wọ́n tẹ̀sẹ̀ ń jà báyìí?
Hey!
Wọ́n tẹ̀sẹ̀ ẹ̀yin náà ilẹ̀ dúró bí rẹ fún ẹ̀wọ̀n àwọn méjèèjì ẹ̀ ṣe kankan sí i.
Hey!
Àbí wèrè lélẹ̀ ta lélẹ̀ ń bá wí ṣáájọ ẹgbẹ́ ẹ lójú ẹ̀ ní abó ti ya wèrè ni. Your father, I mean your real father.
Ẹ wò.
Ti ya wèrè gan.
Bóyá sọ̀rọ̀ ń sìn, báwo lè feel? Bóyá sọ̀rọ̀ sí mi ń sìn, kí ló gain, kí ló feel? Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí peace reign ló ṣe yìí.
Wèrè làwọn ọmọ yìí o.
Ìjà òdọ́là orúkọ burúkú ló ń sọyàn. Má bínú, okay, wọ́n náà má bínú.
Ìwọ ló gba àwọn ọmọ ilé o. If not, nǹkan tí màá ṣe fún láàárọ̀ yìí.
Kí ló fẹ́ ṣe?
Nonsense.
Kí ló fẹ́ ṣe?
Àwọn idiot.
Kí ló fẹ́ ṣe?
Àwọn idiot.
Kí ló fẹ́ ṣe?
Orí ẹ̀ ló ń pòṣè mọ́, orí ẹ̀ ló ń pòṣè mọ́, idiot. Onídọ̀tí òṣì.
Wọ́n má wọ̀rí. Báyìí máa ní ilé ayé wọn lára nìyẹn.
Wọ́n tí mọ̀ kankan àwọn olóṣì.
Àwọn olórí fún.
See, I just think she knows too much about you. Torí ló ṣe máa pick up courage every time. And probably she has been finding it difficult to accept and get to know the new you. So ìwọ ló máa try láti máa avoid ẹ̀. Mo ò like máa rí ẹ pẹ̀lú àwọn ọmọ yẹn kẹ́ máa jà. Tó bá ti ń sọ gan tó máa sọ, ìwọ kan máa kọjá bíbà pé ògbọ́n nǹkan tó ń sọ. So you can just stay out of trouble, please.
Èmi náà mọ̀, but mo wà very sure pé àwọn ọmọ yẹn náà ń dẹ́ sí mi.
Just let it go. At least nǹkan tó ṣe kókó sí wa ń sìn tó yẹ ká gbájúmọ́ ni ìwé tán ní ká wá kà mí báyìí.
Mo ti gbọ́ ẹ, o kúkú lè bá mi sọ̀rọ̀ tí. Kò sí wàhálà, máa fi wọ́n sílẹ̀. O ṣé. Thank you for always being there for me.
You got me. I told you. You got me. Ṣé mo bá parí game tá a ṣe lánàá? Tó fi fi mí lẹ̀ tó lọ.
Ẹ̀wọ̀n bẹ̀.
Game of two àbí game for two àbí òun náà pé name of kíní nù.
Ó yá, jẹ́ ká continue.
Máa ṣe bẹ́ẹ̀ kó ṣú ààrẹ. Are you going to start or should I?
Start.
Name of cars, name of
Ṣé wọ́n yẹn sọ nìyẹn?
Oh yeah, sọ.
Let me start.
Okay.
Game, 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 game. Name of cars, name of cars. Toyota.
Camry.
Nissan.
Lexus.
Pavilion.
Pavilion nìkan kọ́, canopy ni. O like Phantom. Bọ́ọ̀ sọ pé ẹ̀ wọ́n pé ìyá yín ti fẹ́ gbé gbági. Let's pick another one.
Yeah.
Let's do for okay, state. Let me start this time. Okay, game, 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 game. Name of state, name of state. Ọ̀yọ́.
Ọ̀ṣun.
Rivers.
Delta.
Lagos.
Ìkẹjà.
Under bridge ni àbí Ìkẹjà along. Òfin along. Ìkẹjà, ṣé state ní Ìkẹjà ni? Owó jóná, owó school jóná. Ara mi.
Ẹ kí wá ní?
State ní Ìkẹjà o.
Kí wá ní? Kí wá ní? O dẹ̀ ti correct èèyàn náà bẹ́ẹ̀.
Ok, ó ti dà.
Èwo wá ní?
Mo mi ò ṣe mọ́, ó ti pé gbági.
Èmi mi tiẹ̀ ṣe mọ́ gan.
Ṣókẹ́, Ìkẹjà wọn gbọ́dọ̀ gbọ́ ta. Ìkẹjà.
So?
Yunifásitì Ìkẹjà. Sorry. Ara nǹkan tí mo fi sọ pé obìnrin ló ń bo obìnrin jẹ́ lélẹ̀.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Thank you. Thank you for that question. Now, for instance, ká ní obìnrin kan wà, bóyá guy kan try láti ask her out. In the process, bóyá she is trying to be like, ó ń sọ pé bóyá kò wà interested or ó fẹ́ take time ẹ̀ láti rò ó. Níbi tí boy yẹn sì ti ń try láti jẹ́ kí girl yẹn change mind ẹ̀, láti máa rí obìnrin míì tó máa máa sátẹ̀lé boy yẹn, tó máa máa fara, tó máa máa force ara ẹ̀ lé lọ́rùn, tó máa máa fi ẹnu ara ẹ̀ máa ask guy yẹn out.
Hey, àwọn girls tó máa ń fira wọn bẹ ọkùnrin, kí náà ń rò ná? Èmi tó kẹ́, èmi ò lè fira mi bẹ ọkùnrin kankan o.
God bless you.
Kò possible.
I swear, ká ní pé bóyá sọ̀rọ̀ tán yìí, bóyá ronú tán yìí ní gbogbo obìnrin ṣe ń ronú ni, this one would have been a better place for all of us. Yeah, but a lot of us ti ta wa lọ́pọ̀. Ẹlòmíì ló máa fara ẹ̀ lọ bẹ obìnrin, ọkùnrin, àwọn obìnrin tó yẹ pé àwa ní iyọ̀ ayé, àwa níbí kò ṣeé má ní, tó yẹ káwọn ọkùnrin máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀, kó máa kẹ́ wa bí ẹyin bọ́ wọ́n ti jẹ́ kó ń lò wá bí omi òjò, àwa di ọjà táwọn ọkùnrin náà báṣubàṣu, which is not supposed to be so. It tells.
You have a point.
It really.
Ó mọ̀ bóyá reason gan nìyẹn tí wọ́n fi ń fún àwa obìnrin ní chance láti lọ fún political offices wọ̀nyí. Wọ́n fún wa l'appointment.
Àwọn big God bless you.
No nothing.
Wọ́n ṣe máa fún wa, àwọn ọ̀dọ́ ìpókùnrin náà ló tún máa wá débẹ̀ náà máa any small thing wọ́n.
Ó ti ẹ̀ da tí mo ka ẹ̀ máa wájú ta. Ṣé òun náà lélẹ̀? Ṣé òun náà ló kúrú bíi ràrá yìí tó kúrú tó dàbí gbàkúlẹ̀ yìí? Tá ń bá ẹ sọ̀rọ̀ láti jọ́ ẹ tó ń ṣe bíi kíní. Ta ni ẹ gan? Ẹ ta ni ẹ?
Ó ti tó ẹgbẹ́ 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 lọ́run ẹ̀kọ́ àǹfààní ètè yìí lọ sàn. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó kúrú, ó kúrú bí gbàkúlẹ̀. Ṣé gbàtà wọlé ẹni garbage bin tó wá máa ga tó máa gbé síwájú bẹ́ẹ̀ rí nìyẹn.
Kí ló kàn mí àti kábíyèsí?
Kò lọ́lẹ̀ pé ẹ̀ kí ń wọra yín inú mírọ̀. Eléyìí tẹ́kẹ́ fi gbọ́n ẹ ti fi wúrù gbọ̀n. Ẹ ṣé ìkó mọ́sá fún iná jẹ́ ìmọ̀ ní kálọ́bá bọ̀dá Yẹmi tó ń lọ Range Rover mẹ́ẹ̀ kọ́kọ́ yín bọ́ yẹn nílà káyè.
Kí ló wá kàn mí pẹ̀lú Bùrá Yẹmí?
Ìgbéraga ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Tẹ́ ẹ bá ti ẹ̀ gbọ́, ẹ máa bá wọn tó gbọ́ rìn, ẹ máa ní àǹfààní díẹ̀ díẹ̀ tó fẹ́ kọ́ gbọ́ lára wọn. Ẹ wá sí bí ìṣe wa ń lanu òfò, ẹ wá sọ̀rọ̀ séyàn ẹ̀ ní. Kí ló dé tẹ́kọ́ sí blue and black, tẹ́lẹ̀ báwọn tó ṣe bonanza buy our product express? Kí ló ṣe?
Hostel tó wà ló jọlá ẹ. Ká ní kò ṣe hostel tẹ wà ní ẹ mọ nǹkan tó máa fojú yín rí.
Lẹ́yìn lọ́wọ́ kápátá iná tẹ̀ wá. Ẹ máa bọ̀ ẹ jáde, wọ́n ti fẹ́ rẹ́pù wá o.
Ó bí
Olóbìnrin yòrí.
Ó jẹ́kùn rẹ̀ lọ.
Ọjọ́ bí kan ló fẹ́ kú lé lórí kó ṣì dànù ó bẹ́ẹ̀ rí. Ó bẹ́ẹ̀ rí bí kan tó fi rúbọ wájú ṣan.
mo ní ẹni lọ ṣe bí ẹ máa jáde kúrò ní estate ẹ rí.
Kí ni kí ni fake bàtà tó wọ̀ yẹn Gucci kan. Wọ́n sì báyìí Gucci yẹn dáadáa wèrè.
Ẹnu ẹ ò dá, ẹnu ẹ ò dá. O ṣé ọ̀rẹ́ mi.
Òyìnbá. Àwọn nǹkan tá à ń sọ leléyìí.
Èṣù ò ní yà wá, èṣù ò ní yà wá.
Àwọn nǹkan tá à ń sọ leléyìí. Torí pé òun tètè gbà fún ló fi gbà tó ó bí kò yẹ kó máa insult.
Ó fi kò lè rubbish mi, kò mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́. Kò mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́, pọ̀rẹ́ mi ò ní gbà.
Ó tẹ ó bá wa mood gidi.
Mo jẹ́rìí ẹ̀. O ṣé ọ̀rẹ́ mi.
Àwọn ẹnu dẹ̀ tẹ̀ sí yìí ṣá, ó kún dé wàá ń pariwo ṣì mí báyìí.
Fún iná ti bí ẹ tí mo bá fẹ́ bí ẹ kọ́.
Ṣé o pé káníkó ti wèrè ti fọ́ ẹ ni ó ti máa gbàgbé ẹ̀. Wọ́n yìí ń ṣe nìyẹn, báwọn ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn.
Èmi á fẹ́.
Ó dúró, ó dúró, ó ti dúró. Ó dúró, ó dúró, ó Májẹ̀mú Ọlọ́run
Kí ló dé tó pálábárò mi lọ?
ó ti dúró.
Kí ló dé tó pálábárò mi lọ?
Ìlérí àtòfaratì ó ti dúró. Ó dúró.
Ẹ wá ẹ sọ fárábìnrin kó yẹ sunkún mọ́ náà. Kò wọ́n kó mi ojú òun kò gbọ́dọ̀ bọ́ sára òkú ni. Ẹ jẹ́ má bínú dráìvà o. Èwo tún ni pé omi ojú ò gbọ́dọ̀ bọ́ sára òkú. Tó bá bọ́ sára òkú, kí ló máa ṣẹlẹ̀?
Májẹ̀mú Ọlọ́run
Gbogbo wa kú náà nìyẹn, mọ́tò máa tọ́mù lẹ́ẹ̀méje ni. Kí ló dé? Mọ́tò máa rò lẹ́ẹ̀méje báyìí ni. Ẹ ti sọ fún kọjá kẹ́kọ̀ọ́ jọ.
àtòfaratì tíbi tire ládàlé ayé.
Jọjọ má sunkún mọ́ ọ jọ. Orí orí òkú.
Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ni kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró.
Ṣé gan ìyá mi? Ó kú gbogbo ìgbà.
Ẹ
Ọlọ́run ló pẹ́. Ẹ ṣé gan. Ẹ ṣé ẹ ṣé gan.
Iṣẹ́ tó Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni ká máa dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́. Ẹ ṣé gan.
Àmọ́ nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín, ẹ make sure pé ẹ lo oògùn yín déédéé. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa lo oògùn yín déédéé kẹ̀dẹ̀ máa jẹun. Ṣé ti gbọ́? Àní dààmú.
Ẹ ṣé gan.
Kí ló ṣe? Omi ti wá ní tiwa ní. Kí ló ṣe tiwa? Ẹ jọ. Ẹ kí ló ṣe tiwa? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣe tiwa? Ẹ bá mi sọ̀rọ̀.
Tí wọ́n ti kú. Tí wọ́n ti kú.
Tí wọ́n ṣe kí ni? Ìkúlẹ̀ abiyamọ o. Ìkúlẹ̀ abiyamọ.
Ó ní ìgbọ́n kan tẹ̀ sọ. Tiwa ti kú. Ìjọ ń bọ̀ ló wà. Ń bọ̀ ló wà. Ó wà ní mọ́tò.
Ìkúlẹ̀ abiyamọ. Ikú mà burú o. Ìgbà tó rí gbogbo àwọn àgbàlagbà lẹ̀ tí ò mú wa lọ, tó wá jẹ́ ilé ọkọ wa báyìí òun ló yọ bọ́lẹ̀.
Ẹ màmá, ẹ̀yin tó yẹ kẹ́ máa rọ àwọn ẹbí tó kù pé kí wọ́n má sunkún mọ́, ẹ̀yin náà lè tún sunkún, ẹ má bara jẹ́ mọ́.
Brọ̀dá, àti gbọ́ pé màjèsí tójú àwọn òbí ẹ̀ lè wálé àṣà.
Ẹ jẹ́jẹ́ á fìyẹn lẹ̀. Ẹ wò nílẹ̀ Yorùbá, tí ìyá bá kú tó fọmọ́ lẹ̀, wọ́n ní ẹja mọ́ dúpẹ́. Tọ́mọ bá kú tó fìyà lẹ̀, wọ́n á ní ẹja dúpẹ́. Táwọn méjèèjì bá kú, wọ́n á ní ẹja dúpẹ́. Ẹ wo, ẹja gbogbo lé lẹ̀, ẹja lọ sin òkú o, ó ti ń wúnú ọkọ. Ẹ mọ̀ pé mi ò gbó kankan lọ́wọ́, mo kàn ràn yín lọ́wọ́ wá síbí báyìí ni o. Ẹ jọ̀ọ́, ẹja ṣe kí á ká dìde o, ká lọ filẹ̀ bó láṣìírí.
Tíbi tire ládàlé ayé. Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ni kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró.
I am very grateful.
Èmi ló yẹ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oore ńlá ló ṣe mí. Ṣé o mọ̀ pé oore ńlá ló ṣe mí ni?
Iṣẹ́ tó farati.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rẹ́ ń jọ̀rẹ́, ọmọ ọlọ́rà ń jọ́ra, ìyẹn kí n dúpẹ́ mo tọ̀pọ̀. Sórí ìdúró mi tí mo dúró yìí, inú ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí n wà. Kódà ó yẹ kí n ra àsọ̀hún ní pàápàá. Àmọ́ ìwọ ló yọ mí. Ó ṣe, mo dúpẹ́ o.
Daddy, Daddy, Ṣẹ́rí, mi fẹ́ kẹ́ ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí o. Lóòótọ́, èrò ọkàn yín ló yẹ kó ṣẹlẹ̀. Àmọ́ ká tún máa wò, ẹbí yín kọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sẹ́bi yín bẹ́ẹ̀ rárá ni. Because tá a bá wá sọ́dọ̀ yín, ibòmíì náà tá a bá lọ, nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣì máa ṣẹlẹ̀. So kò sẹ́bi yín bẹ́ẹ̀ o, oore lẹ ṣe wá, daddy. Oore lẹ ṣe wá.
Nítorí pé wọ́n jẹ́ aláròjinlẹ̀ ọmọ ni. Ẹlòmíì ò ní rò bẹ́ẹ̀. Ó ṣe, mo dúpẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ò ní kú máa wọ̀n bí ẹ lójú o. Wàá dàgbà, wàá dógbò. Ó ṣe, mo dúpẹ́ o.
Àtẹ́wọ́ ni mo bá la mẹ́mẹ́ ni ó
Ẹ ṣé gan sa.
Tókẹ́,
kọ́ o.
Sá.
Ìrọ̀rùn la wáyé, adélé ayé tán ó dògún.
ọmọ tó kán lé ọgbọ́n ni ẹ́. Ó ṣe, mo dúpẹ́.
Ìkòkò ayé rìn kiri, wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ. Èdùmàrè má ṣe já mi kulẹ̀ o.
Okay. Ọkọ rẹ̀ yàn.
Ìwọ ló máa yẹ kí n kí.
Àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn gbogbo bí a ṣe débi yẹn.
Ah. Kí ni nǹkan náà? Ẹ má bínú mà. Àwa méjèèjì la jọ rò. Òun ṣe wá ní pé kí n bi yín mà.
Mò ń gbọ́.
Ẹ má bínú pé mo fẹ́ pa òwe níwájú yín. Mo mọ̀ pé adìyẹ tó bá bí ọmọ márùn-ún, tí àṣà bá gbé ìkan lára ọmọ márààrún yẹn, adìyẹ yẹn máa bínú gan-an. Ó máa faraya, ó máa pa kurukuru máṣá yẹn. Ó máa gbàgbé pé ọmọ mẹ́rin ṣì wà ńlẹ̀. Ó máa fẹ́ gba ẹyọ kan yẹn padà ni. At all cost. Èmi wá imagine pé ká ní pé ọmọ ẹyọ kan ṣoṣo ni adìyẹ yẹn bí. Báwo ló ṣe máa bínú tó? Báwo ló ṣe máa faraya sí? Ah! Ó máa gbá at all cost ni. But mummy, mo notice pé àtìgbà tí a ti gbé òkú tiwa dé títí tí a fi gbé lọ graveyard, tí gbogbo ẹbí fi péjọ, tán fi túká. Mummy, omijé kò jábọ́ lójú yín mà. Mo wá wò pé ọ̀rẹ́ mi ní tiwa, ó ti pẹ́ tá ti jọ wà. Kò sọ fún mi pé òun lẹ́gbọ̀n àbó òun lábúrò. Mo mọ̀ pé tiwa nìkan ni ọmọ ẹyọ kan ṣoṣo tẹ́ bí. Kò tún wá ń ṣe pé omijé ò jábọ́ lójú yín nìkan. Mummy, ẹ kàn ń rẹ́rìn-ín ni mà. Tí bá ti gbé dé, ẹ kàn ń rẹ́rìn-ín, ẹ̀ ń smile. Ìyẹn ni a fi wá wò pé kò yé wa. Wá wà confused mà.
Ó ṣé ọmọ mi. Ọlọ́run nípa làákàyè yín. Làákàyè yín níjọba. Kì í ṣe àgbàlagbà nìkan ni ó ní làákàyè àgbà. Ọmọdé náà míì máa ń wà tó yẹ pé Ọlọ́run máa ń gbé làákàyè àgbà fún. Ẹ ṣé. Lóòótọ́ Tiwalade ò ní níwájú, bẹ́ẹ̀ sì ni kò ní lẹ́yìn. Òun nìkan ṣo gíro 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 lọ́bọ Ọlọ́run fún mi. Óyè kan ni mo kàn rí lọ́jọ́ kan.
Ẹ gbà. Arábìnrin, owó kan ló ń pa wá lẹ́kún. Bó bá ṣe pé tí owó ní àwa mọ àwọn àgbààgbà áńgẹ́lì tó ń darí owó àti ọrọ̀ bíi Archangel Ari, Angel Ezel, Angel Gamaliel, ṣùgbọ́n owó kọ́ ló ń pa wá lẹ́kún.
Ẹ jọ̀ọ́, kí ló wá ń pa yín lẹ́kún?
Torí ọmọ rẹ̀ ló pa wá lẹ́kùn.
Ọmọ mi, ẹ jọ̀ọ́, kí lọmọ mi ṣe fún yín?
Wo arábìnrin, ọ̀rọ̀ tó bá gba ìjókòó, a kì í dúró sọ.
Bẹ́ẹ̀ ni, nìṣó ní ilé rẹ̀, ó bá wa níbẹ̀ àbí ká bá ọ níbẹ̀. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ọ̀fọ̀ ọjọ́ iwájú ọmọ rẹ làwa bá ọ ṣe.
Ọ̀fọ̀ bíi ti báwo?
Lóòótọ́ ọmọ rẹ yóò mú ọ lọ́lá, èémí inú rẹ̀ yóò sì mẹ́nu rẹ̀ tọ́rọ̀ láwùjọ. Ó sì fún ẹ ní ayọ̀ àti ìfọkànbalẹ̀ púpọ̀ ní ìgbà gbogbo.
Ṣùgbọ́n tí ó bá tó àsìkò àti dé ibi gíga ọmọ náà ni ẹlẹ́mìí yóò gbà.
Blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù bá mi kọ́.
Ìránṣẹ́ kan ni Jésù Kristi ní ìgbà kan rí. Ìránṣẹ́ kan náà sì ni àwa ẹlẹ́mìí látòdì ọ̀run tí wọ́n rán wá sílé ayé.
Kò sí ohun tí ẹnìkan rí ṣe sí kádàrá, torí bí ọmọ rẹ ṣe yan àyànmọ́ tiẹ̀ nìyẹn.
Jésù, Jésù, Olúwa Ọlọ́run alágbára, atóbi jù, ọba ìyanu, Olúwa má jẹ́ fojú sunkún ọmọ mi, ẹlẹ́dàá má jẹ́ fojú sunkún ọmọ mi, má jẹ́ mọ sàárè ọmọ Ọlọ́run. Olúwa Ọlọ́run ẹ̀rí, gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí àìrí, ẹ̀mí àìṣedé lọ́run bá mi fi bú o. Àlákàrà má jò ṣẹlẹ̀ sí mi, ìran burúkú má jò ṣẹlẹ̀ sí mi o. Ah, Olúwa Ọlọ́run wá ṣẹ́gun rírí, wá ṣẹ́gun àìrí fún mi Olúwa. Ogun alẹ́ ni má dé Ọlọ́run wá ṣẹ́ fún mi o. Ogun ìrankíran, ogun àlákàlà, Olúwa wá ṣẹ́ fún mi. Má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ mọ sàárè ọmọ mi.
Oh my goodness. Mọ́mí, irú egbò báyìí lẹ gbé sọ́kàn láti iye ọdún yìí tẹ́ẹ̀dẹ̀ sọ síta mà.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ìgbà tí ẹ̀yin náà ti rírun nǹkan bẹ́ẹ̀, kí ló wá dé tẹ́yin náà ò nọsẹ́ síta? Bóyá kẹ́ ẹ lọ ilé alálàáfáà ni, àbáwọn yẹ̀mí wò, àbí pásítọ̀ tó jẹ́ pé wọ́n lè ṣe nǹkan bí ìràpadà tí irú nǹkan báyìí ò ní padà ṣẹlẹ̀ tó fi wá di pé ó ṣẹlẹ̀ ńsìn.
Èmi náà dúró gẹ́gẹ́ bí abiyamọ, mo gbìyànjú, mo sá sọ́tún, mo sá sósì nítorí kí irú eléyìí má bàa ṣẹlẹ̀.
Jèhófà, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, ọba lánàá, ọba lẹ́nìí, mo bẹ̀bẹ̀ Olúwa, ẹ wá gbàdúrà mi, ẹ bá mi yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ má jẹ́ kí ọmọ mi òkúkú kan yàtọ̀ sí yíyẹ. Olúwa Ọlọ́run alágbára, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ má jẹ́ kí n mọ sàárè ọmọ. Ẹ̀yin lẹ yí ìpinnu kú padà lórí ọba Ìsíkáyà, ẹ fi ọdún kún ọdún ẹ̀. Èyí ló wá gbé ọjọ́ keje tí mo ti wà nú àwẹ̀, tí mo ti wà nú àdúrà. Olúwa Ọlọ́run alágbára, ẹ wá yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ bá mi fi ọdún kún ọdún orí ọmọ mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ má jẹ́ kí n mọ sàárè ọmọ. Olúwa Ọlọ́run alágbára, ẹ wá gbà mí, ẹ ṣàánú mi lórí ọmọ mi, ẹ gbọ́ àdúrà mi lórí ọmọ mi, ẹ má jẹ́ kí n gbàgbà ṣàdúrà.
Jehovah, Jésù Kristi. Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ọba òkìkí mọ́lẹ̀, Ọlọ́run olú ìjọ mímọ́, agbẹ́yìnga ní wákàtí àti ọwọ́ yìí, Olú ẹ gbọ́ ọpẹ́ wa. Kò fi arábìnrin síwájú rẹ Ọlọ́run ọba, Olúwa bá mi ṣẹ́gun fún, bá mi ṣẹ́gun kú fún, bá mi ṣẹ́gun kú fún ọmọ, gbogbo igun kú níwájú Olúwa bá mi parẹ́. Kábíyèsí Elédùmarè, gbogbo ogun kú níwájú Olúwa bá mi parẹ́.
Gbogbo ogun ikú, Olúwa bá mi sọ́ di ìtẹ́mọ́lẹ̀.
Jésù.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Madam, Olúwa ní kí n sọ fún yín pé àdúrà yín ti gbà.
Mo dúpẹ́ Jésù.
Olúwa ní kí n sọ wípé kẹ́ dúpẹ́ gidigidi torí pé òun ti ṣẹ́gun ikú fún yín.
Ah, mo dúpẹ́ Jésù.
Gbogbo ogun ikú ó ti ré dànù lórí ọmọ yín, lórí yín, lórí ẹbí yín.
Olúwa ò ṣé o.
Gbogbo ogun ikú Ọlọ́run ti ré dànù.
Olúwa ò ṣé o. Ah, Olúwa ò ṣé o.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Méje.
Àtòfaratì lọ́lọ́run. Dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o. Àtòfaratì lọ́lọ́run Ọlọ́run mi. Dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o.
But mummy, ṣé bí Ọlọ́run ti gbàdúrà yín? Kí ló wá dé tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, kí ló dé tó ń ṣẹlẹ̀?
Ìyẹn gangan ni kò fi mọ̀ pé ìkà lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, ìkà ni Ọlọ́run. Máa bá Ọlọ́run jà. Máa bá Ọlọ́run jà. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ṣó tún ní èèyàn kan ládùúgbò yìí tó ń jọ́ Ọlọ́run ni mà?
Ọlọ́run kan ṣo tẹ́ ń pè yìí náà ni. Tẹ́ ẹ̀ pè lá tó farati, kò tó farati nǹkan kan. Kí ẹjọ́, kí ni mo ṣe fọ́lọ́run? Kí ni mo ṣe fọ́lọ́run? Mo sin Ọlọ́run tó débi kéèyàn sin Ọlọ́run dé. Mi ò mú nǹkan kan mímọ́ Ọlọ́run ọba tí mo sìn. Mo ké pe Ọlọ́run tó yẹ kéèyàn ké pè. Mi ò sí mi. Mi ò sọ̀sọ́, mi ò sọ̀rú. Ọlọ́run yìí kan ṣoṣo ni mo ké pè. Màá wá bèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló rí tó fi gbọ́ ọmọ kan ṣoṣo tó fún mi.
Tíbi tirẹ̀ ládàáyé o, àyànmọ́ ò ṣe é sá fún.
Ẹ ṣe. Ẹ ṣe.
Àgbélébù tó bá gbé o, faramọ́. Àgbélébù tó bá gbé o, faramọ́.
Ayé mi o. Jẹ́.
Tó faratì
Ta ni mo ṣe? Èmi tí mo ṣe.
bàbá ọ̀run.
Iná jó mi.
Àwọn ọmọ rẹ̀ dé, má ṣe gbàgbé àwa o.
Iná jó mi. Ọkọ̀ dákẹ́. Ọkọ̀ dákẹ́ ni iná jó mi. Kí ni mo ṣe? Níbo ni mo fẹ́ gbà?
Àtòfaratì nìyẹn o.
Ta ni mo fẹ́ ké pè?
Dákúndàbọ̀ má ṣe já mi kulẹ̀ o. Ìwọ ló mọ bẹ̀rẹ̀ ayé àwa o ọ̀run. Ọ̀run dákúnbọ̀ má ṣe já wa kulẹ̀ o.
Ilé obìnrin mi, ẹ kú kalẹ̀.
Rárá. O.
Ẹ ṣé wọn dá ọ lágara báyìí?
Rárá.
Ọkàn rẹ ó balẹ̀. Ẹ wò mí, dákun, mo fẹ́ bi ọ́ ń béèrè kan. Ẹ dákun, kí ni nǹkan tó ní kí n ṣe fún ọ lẹ́ẹ̀kan kó tó di pé mo jáde?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo fẹ́ ṣe oògùn owó. Mo fẹ́ kẹ́ ẹ ṣe oògùn owó fún mi. Torí tí n bá ní owó lọ́wọ́, màá ní ọlá, ojú àwa ti Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, láti kékeré mi mi ò sin Ọlọ́run mi yàtọ̀ sí Ọlọ́run ọba tó dá mi. Ọlọ́run wá dá mi lóró. Ọmọ kan ṣoṣo tó fún mi, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Màá fẹ́ jẹ́ kó yé pé tí ò bá sí òun, nǹkan míì tún wà téèyàn tún lè sìn. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ifá fún mi, kí n máa jẹ́ àrò, kí n máa forí mi kàn báyìí, kí n dẹ̀ ní ọlá kójú wá tí òun náà. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ọ̀dà, ẹ ìwò mi, bọ́ ọ bá sọ bẹ́ẹ̀, tiẹ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ orí ń gbà mọ́ wọlé lọ, mo sáré rìnrìn àjò kan, mo gbéra pa ó dòtú fẹ́ bí ojúmọ́ rẹ ti máa wá. Mo lọ rèé bá àwọn àgbààgbà lótú fẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀ yìí náà ni. Àmọ́ tí mo bá bọ̀ ọbẹ̀ ọmọ lágbára o. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní tọkọjú sí ẹnìkan, ẹ̀yìn lọ́kọsẹ́ lòmíì bí ìlú gángan. Orí tí mo bá bọ̀ lọ́hùn, tí n bá fẹnu mi ṣàlàyé fún ọ, ó ṣeé ṣe kó o má gbà mí gbọ́. Ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, díjú rẹ̀. Alárìnkáyé, alárìnkáyé, alárìnkáyé. Tó o bá délé kó o bá mi kí wọn lóde ìlara. Tó o bá délé kó o bá mi kí wọn lóde ìrìnkì ẹ̀là. Níbi wọ́n gbé ń fomi tútù bòkún àìkú. Ẹ̀yin ọmọ aládé mẹ́fà tí ń bẹ lótùúfẹ̀, ọyọ ẹ̀ta tíwèrè, ẹ̀ta tíwèrè kẹ́ wá gbàwé rìnrìn àjò.
Bàbá orí mi ṣá, mo lè jó tí kò sínú ètò Ọlọ́run. Àbí kí n padà lọ mọ́ ẹ? Òjò ti ṣú. Nínú tó lè lọ máa bẹ̀rẹ̀ sí ní ìdágbére fẹ́nìkan bí nǹkan bá tẹ̀ ṣubú rẹ̀. But I have to come back here. Mo ní láti mọ nǹkan tó ṣe àwọn people yẹn. Why ìta òjò ṣe máa sunkún? Why tó ṣe máa sunkún? Kọ̀ọ̀kan wà ń díẹ̀. Kọ̀ọ̀kan wà ń díẹ̀. Mo ti kọ́kọ́ máa lọ náà torí kò máa lọ nínú torí nǹkan kò ní.
Ọ̀kàrẹ̀, káàbọ̀. Ẹ wò mí, ìrìn àjò tèmi rìn défẹ̀, ibi tí mo lọ mọ́rànwọ́ náà lọ yìí.
Bàbá, ṣé pé ọmọ mi ló ṣe àfọwọ́fà ikú tó pa? Ṣé pé ó wádìí fẹ́ di kókò ni?
Tí wọn náà rí báyìí, sọ̀rọ̀ ojú ayé báyìí. Àmọ́ báwọn ti ṣàlàyé fẹ́mi, bí n bá wá fẹnu mi ṣàlàyé fún ọ, nbí ọkàn rẹ lè dé, ọkàn rẹ ti lé, ó lé ọkọjá tòkúta, ọ̀ọ́nì gbà mí gbọ́. Àmọ́ gbà wọn náà rìnrìn àjò awo, ó sì rí bó ṣe rí. Ó rí tẹ́ ń sọ kinní kan fún ọ. Sórí àwọn ẹ̀dá kan wà nílẹ̀ ayé ìtọ́lódùmarè dá sáyé, èèyàn ìwádìí wọn. Elédùmarè dá wọn kan, kódà wọ́n lówó, wọ́n lọ́lá, wọ́n nípò. Èèyàn ìtọpinpin wọn, ẹ̀dá láàyè bíi tí wọn ò gbọdọ̀ tọpinpin wọn. Béèyàn bá tọpinpin wọn tó lóun wọn wádìí wọn, ó ṣeé ṣe kó já síbi tí ọ̀dà tọmọ rẹ tọpinpin tọ́ já síbi tó já sí. Ọ̀gbádùn mi. Òun fún wa lára rẹ̀. Àwọn ẹ̀dá tí wọ́n wò yìí, Elédùà ló dá wọn. Àwọn àkàndá ẹ̀dá. Àwọn èèyàn máa rí wọn, àwọn èèyàn máa wò wọ́n pé wọ́n lówó, wọ́n lọ́lá, ṣùgbọ́n wọn à gbọ́dọ̀ wá fún ìdí kókó wọn. Bí wọ́n bá dán wò, ikú ní já sí. Ntí wọn náà wá rí báyìí pé kì í ṣe pé Elédùà ló pa ọmọ rẹ, ọmọ rẹ lọ wá fún ìdí kókó, tọrọ rẹ fi já síkú. Ọmọ ṣe o. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ìwọ wa ń tọ́ pé ò ní forí balẹ̀ f'Elédùà, ò ní sin lọ́hùn mọ́. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ọ̀rá wa tẹ̀yìn wá báyìí, àwa igẹ́ iṣẹ́ ní èṣù. Ojúmọ́ kan ò ní mọ́ èmi àrólé Ọlọ́fin ìgbòmẹ̀kùn kí n má forí mi balẹ̀ f'Olódùmarè. N ó polódùmarè. Ẹdun náà, ẹ̀dá wo ni ó sọ pé tọlọ́run bá wò? Ta ló dá? Sójà bọ́ lójú sánmọ̀ ni àbígi ló dá òun? Ṣebí Elédùmarè náà ló dá gbogbo wa. Kò sẹ́dá kan tí ó sọ pé tọlódùmarè bá sí o. Ọ̀gbọ́n bí Ifá kan ṣe wí. Ó ní ẹ̀là gbórí igi mọ́ gbórí ilẹ̀ rúwé. Adífá fún ẹ̀là, ẹ̀là tí sọmọ bíbí inú Olódùmarè. Ǹjẹ́ ẹ̀là mo yìnbọn rú, ẹ̀là mo yìnbọn yè, ẹ̀là mo yìnbọn ṣiṣẹ́. Ó rí ẹ̀là, ẹ̀là tí Ifá ń tọ́ka yìí, òun ni Jésù táwọn onígbàgbọ́ ń pè ní Jésù. Àwa babaláwo á sọ pé ẹ̀là alágbàwí wa àṣẹ. Àwọn onígbàgbọ́ sọ pé nítorí Jésù Kristi Olúwa wa, àmín. Ifá tọ́ka pé Jésù tẹ́ ń wò yìí, ọmọ bíbí inú Olódùmarè ni. Ṣèyún lẹ́ni wọ́n tó wá tọ́ka fún un. Orí òtúrá méjì ọ̀la. Bí babaláwo bá dá ọ̀pẹ̀lẹ̀ tó dá òtúrá méjì ọ̀la sílẹ̀, Ifá yìí ni kó ṣe láìla ìlàlá òṣọlọ́ lẹ́ẹ̀mẹ́ta. Kò sọ pé Muhammadu Rasulullah o, torí pé lásìkò táwọn wí wọn ètí ìbí Muhammadu. Bí Ifá yìí bá wá bí èèyàn ń gbódù, arábìnrin, Ifá yìí ó sọ fún un pé kọ́lọ́ rèé máa kírun. Bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́ra gé kọ́ra tẹ̀sùbí kọ́lọ́ rèé máa kírun. Bọ́ bá wá sọ pé òun yìí ṣe mùsùlùmí, wọn ò ní kọ́ra tẹ̀sùbí funfun kọ́lọ́ rèé fi sórí Ifá rẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, Ifá yìí ò ní gbé. Òtúrá méjì ó túmọ̀ Olódùmarè, ó ní kò sọ́ba kan àfọlọ́hun Elédùmarè. Ṣé wọn náà rí báyìí? Àti mùsùlùmí àtònígbàgbọ́ àtàwọn oníṣẹ̀ṣe, Olódùmarè ní gbogbo wa jọ ń forí balẹ̀ fún. Ta ni ó sọ pé tolódùmarè bá sí? Ọ̀gbádùn mi, ìwò ntọ́sẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, fọwọ́wọ́nú. Ọ̀gbádùn mi. Ìrìn àjò tẹ́mi rìn, wọn lọ́rọ̀ rẹ̀ ò lè yanjú lọ́dọ̀ tí ara èyí ò ní pé ọ padà síbi tó ti ń bọ̀.
Ní ṣọ́ọ̀ṣì lọ́ọ̀rì bá wọn bẹ̀ kó túbá, tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó wá forí rẹ̀ balẹ̀ f'Olódùmarè.
Ó dúró, ó dúró, ó ti dúró.
Òun lọ́ba àjíkì, òun náà lọ́ba àjígẹ̀, ọba tó farati. Kò gbádùn kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dúró, ó dúró, ó ti dúró. Májẹ̀mú Ọlọ́run ó ti dúró. Ìlérí àtòfaratì ó ti dúró. Ó dúró, ó dúró, ó dúró, yeah. Yeah, ó dúró, ó dúró, májẹ̀mú Ọlọ́run ti dúró. Àtòfaratì tíbi tire ládàlẹ́ ayé. Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ní kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró, ó dúró, yeah. Iṣẹ́ tó farati, ó dúró.